Wúrà ọlá, kí ló dé? Dúdúdúdú, ẹ má lọ, ẹ má lọ, kí ló dé? Kí ló dé? Ẹ lè sá kúrò bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó yá, ẹ jẹ́ lọ.
Àlọ́ o.
Ẹ lọ.
Àlọ́ o.
Báwo?
Àlọ́. Àti ìṣetán o.
Ẹ ṣetán kí ni?
Àti ìṣetán o.
Àwa ṣetán o.
Àti ìṣetán.
Kálákálá kálá ṣọ funfun jìnnà sẹ́lẹ̀pọ̀. Mo bẹ̀ mo bẹ̀ mo bẹ̀. Oníyanjú má bà tèmi jẹ́. Mo bẹ̀ yín o. Mo bẹ̀ yín. Kélé mo máa wọ̀ mí àlà ní mo wọ̀. Ẹ bá ń ṣìpẹ̀ fàtẹ́gùn ìyẹ̀fun mo gbé dání o. Jẹ́jì ọmọ wọn dúró ìyọ̀mọ̀ gbé kárí tẹ́tẹ́. Àkóbá gáfárà wò láyà kébò jẹ́. Ọmọ ní ìyá ni ò gbọ́dọ̀ mẹ́bí, n ò ní kan n ò gbọ́dọ̀ dáràn. Kókó bá jìn ìlà òtún gbọ́dọ̀ kó ìkorò ní gbẹ̀yìn Haúsá tá a bá mú mi lé ayé gbà jẹ́jẹ́. Mo bẹ̀ yín o, mo bẹ̀ yín o. Oníyanjú má bà tèmi jẹ́. Mo bẹ̀ yín o, mo bẹ̀ yín. Kélé kó máa wọ̀ mí àlà ní mo wọ̀. Ẹ bá ń ṣìpẹ̀ fàtẹ́gùn ìyẹ̀fun mo gbé dání o. Sẹ́lẹ̀pọ̀ mo bẹ̀ mo bẹ̀ mo bẹ̀. Oníyanjú má bà tèmi jẹ́. Mo bẹ̀ yín o, mo bẹ̀ yín. Kélé mo máa wọ̀ mí àlà ní mo wọ̀. Ẹ bá ń ṣìpẹ̀ fàtẹ́gùn ìyẹ̀fun mo gbé dání o. Jẹ́jì ọmọ wọn dúró ìyọ̀mọ̀ gbé kárí tẹ́tẹ́. Àkóbá gáfárà wò láyà kébò jẹ́.
Ẹ káàbọ̀ mọ̀. Ẹ káàárọ̀.
Ojú yín rèé.
Ojú mi ní.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta ni.
Gbogbo ara lè ń kọ́.
Àmọ̀dúpẹ́, adúpẹ́, adúpẹ́. Afúnni ló ń jẹ mọ́ wo bẹ̀.
Ó ga.
Eré yín wà ń bẹ̀ mọ́ mi.
Ẹ rò bẹ́ẹ̀.
Tí má díjú, mò ń rórí yín bẹ̀. Tí má tún là, mo tún rórí yín bẹ̀.
Ẹ ń rí bí àbí bẹ́ẹ̀ ṣe ń wò báyìí.
Mò ń wò gan ni, orí yín wà ń bẹ̀ gan ni.
Sásán ẹ pẹ̀lẹ́ kú tọ́jú.
Téèyàn bá nírú yín lẹ́gbẹ̀ẹ́, ayé yìí ò ní bàjẹ́ bọ̀rọ̀.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ṣé wàá rí gbogbo gbàtẹ́ ìwà ọ̀hún, gbogbo ilẹ̀ yìí ó kàn dàbí ìgbà tí òjò ọ̀rọ̀ ń bí ni, gbogbo ẹ̀ dry ni.
Lóòótọ́.
Kòró sí.
Sàásán ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run nílé yín kò láàyè yín.
Àmín, àmín. Àwọn ọmọ yín ńkọ́?
Sáwọn Súnkànmí àti Bólú.
Gbogbo wọn.
Wọ́n ní mọ́ kí yín. Wọ́n lè yàn ní yín.
Ṣọ́ọ̀ṣì rántí mi ni.
Ẹ mọ́ gbọ́ mọ́ mi, wọ́n ní rántí yín kẹ́. Ẹ̀yin tẹ́ kó lóore ni ẹ jẹ́ sí wọn. Wọ́n mọ̀ fi yín kọrin ni.
Sàásán.
Ẹ mọ́ àwàdà, ẹ ṣeun, ẹ ṣe gan. Ọlọ́run nílé yín kò láàyè yín. Ẹ bá ní ẹ mọ́ sáyé yín ni ò ní dúró sáyé rẹ̀. Àwọn èèyàn rèé o, èèyàn làwọn eléyìí o. Tábà wí tẹnu ọba níyà o. Èèyàn làwọn eléyìí o. Ó nu ẹlòmíì ò náwó, àwọn míì lówó wọn ò lè ná. Alówó mọ́ jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn kan ló jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹ bọ́
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni nǹkan tẹ̀sán yẹn. Àwọn yàtọ̀ sáwọn nǹkan tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ. Èyí gbọ́dọ̀ máa hùwà báyìí kí ilé ọkọ máa sàn. Tí ẹ understand? Tí owó yẹn bá da níta gan, àtàwọn ará ilé àtàwọn ará oko wọn ò ní choice kan kó ṣáà máa wá arú èèyàn bẹ́ẹ̀ kiri. You understand?
Oh, ẹ̀yin guys, ó dàbí pé ẹ notice nǹkan kan.
Kí ni ẹ?
Ṣé ẹ kì í rí i pé ọ̀gá ò kì í fi ọ̀rọ̀ woman yìí ṣeré?
Yeah, that's true, that's true.
Dájúdájú, ẹ̀mí ọ̀gá ni wọ́n jẹ́. But with the look of things, ó dàbí pé wọ́n jọ pilẹ̀ ọ̀rọ̀ wọn ni. But ẹ̀yin àgbàlagbà lẹ máa ń pa lówe pé ẹni tí èèyàn bá ń bá rìn,
bẹ́ẹ̀ni,
tí ayé ẹ̀ ń dá sí, irú wọn èèyàn máa ń sọ di kòríkòsùn.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ kòríkòsùn làwa méjèèjì. So mo wá wòye pé ọ̀rẹ́ rẹ́rùnrẹ́rùn wo là ń bára wa ṣe tá a bá lè fìdí abájọ hanra wa. Ìdí nìyí tí mo ṣe mú wá kí n yé fún lóko òdí ọ̀pẹ ro, kóun náà mi bí wọ́n ṣe ń rówó, torí fún mi lówó lónìí, fún mi lówó lọ́la, ọjọ́ kan lówó yẹn máa tàn, kóun náà wá mọ bí wọ́n ṣe ń rówó.
Oh, I really appreciate you so much. Orí àkẹ́tórí ọ̀rẹ́ tó máa fi ọ̀nà dí ọ̀pẹ hàn ọ̀rẹ́. But you really amaze me, tremendously. You have done well. Kudos to that. Because tẹ bá fi hàn wọ́n ọ̀nà àti ṣe kíni àti block yín láti má dé di ọ̀pẹ yẹn gan ló máa wá. But I hope that will not be the issue here.
Ọ̀rọ̀ èmi àti Bùsáyọ̀ lè rí bẹ́ẹ̀ o. Ọ̀rẹ́ wa bí ọmọ ìyá làwa méjèèjì ṣe rí. Nǹkan tóun bá ní, Èmi mo ní nǹkan tẹ́mi bá ní tiẹ̀ náà ni afọkùnrin nìkan lèmi àti ẹ̀ ò lè pín.
No, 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 no.
Sorry, can you please come again?
No, no, no.
Àfi kí lẹ pé?
Ọkùnrin.
Ọkùnrin. Because kò ṣe share.
Yeah.
You cannot be shareable, you understand? They won't have to go for one another ni. Oh, I dúpẹ́ fọlọ́run, when they share. Yes, in actual fact, gbogbo ohun tí ẹ bá wa, lágbára Ọlọ́run máa ṣe ṣe.
Okay.
Yeah, I assure you for that.
All right.
Ẹ ṣé gan, manager, mo really appreciate.
Oh, no, you're welcome.
Bí òkè bá kọ̀ láti lọ bá Muhammed, ṣebí Muhammed á dẹ̀ wá bókè. Mo retí yín títí ní store, mi ì rí yín, òun ló jẹ́ máa bọ̀ wá bá yín lọ́fíìsì. Tẹ́ bá dẹ̀ wá gọwọ́ yín dáadáa, ẹ máa rí pọ́jọ́ ti lọ, ẹ̀yin dẹ̀ lẹ́ẹ̀ fẹ́ràn òde alẹ́ yìí.
Wúrà ọ̀la. Má jẹ́ ń sáré kẹ̀kẹ́ kí wọ́n lọ kọlu ọmọ ẹlẹ́yìn. Nǹkan tó wà wájú mi ó pọ̀ ju gbogbo òde yìí lọ. Bóyá ká fi gígùn náà.
Ah ah, ọkọ mi, ẹ má yẹ ká fi gígùn o. Tá a bá lọ ṣe bẹ́ẹ̀, á ti di àṣèlérí má lè mú ṣẹ nìyẹn o. Ẹ ò kí dẹ̀ ṣe mi àti yín nìkan la wà ń lò. Tó fi fàwa méjèèjì jẹ chairman àti chairperson.
Wo, ọwọ́ epo lọmọ aráyé ń bá ní láwọ̀ kí n bá ní látẹ̀jẹ̀.
Ah ah. Díà Ọlọ́run ní jẹ́ káwa rogun ẹlẹ́jẹ̀ dé o. Búburú kan kì yóò ṣubú lù wá nílé wa. Àwọn kárùn kan kì yóò ṣe wọlé wa. Ẹ wo, ẹ jẹ́ ń sọ fún yín o. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ ṣe nítorí ẹnìkan o, torí àwọn ọmọ wa ni o. Ẹ wo, kì í ṣe ẹ̀san bàbá nìkan ló ń ké lórí ọmọ o. Dáadáa bàbá náà ń ké lórí ọmọ. Ẹ wo, àmì lè tá à ń ṣe ń bẹ̀ gan tọ́lọ́run fi ń bùkún ṣẹ́ yín.
Wúrà ọ̀la, ṣé wọn lọ́rọ́ sí mi ni? Gbogbo sáàmù kàlẹ́ mi lórí, mo ní ṣé wà wájú mi ó ní ká máa lọ patí.
Jẹ́ má bínú.
Ẹ̀yin àti madam fẹ́ débi kan, mo dẹ̀ ní ìkọ̀kọ́ láti délé láti lọ change aṣọ mi.
Ojú mi ò lè tàn mí jẹ. Àǹtí Wúrọ̀lá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Kí ló ṣe ẹ́? Ṣé yóò fẹ́ bàjẹ́? Ṣé mo ní kọ́ kí mi ni? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Tó o bá fẹ́ káwọn òbí ẹ̀ fojú sunkún ẹ̀, má tún jẹ́ ń gbórúkọ mi lẹ́nu ẹ̀ mọ́. Àjẹbẹ́ ilé agajù ẹ lọ.
My dear, kí ṣe kò sí.
Tí mo fi bu ẹ jẹ, àbí tí mo fi fi gilé ẹ kiri. Wọ́n ní ọ̀lọ́ síbi sáà lọ́jà yẹn.
Auntie, I'm very so sorry, please.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ mọ́ra ti tẹ́lẹ̀ ni.
No, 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 Mr. Chairman, sir. In fact, ọ̀rẹ́ wọn ló mú wa. She's our new customer. Pé kí ọmọ wa patronize wa.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. And my wife is not like that.
Exactly. She's so calm and so pleasant.
Nǹkan tó wá rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́, I just don't understand. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ẹ fi nọ́mbà yín síbí báyìí. Tẹ́ bá fi nọ́mbà yín, màá pè yín láti tún lè apologize. But mo fẹ́ mọ̀ nǹkan tó ṣe nǹkan.
Please, please do. Ẹ má bínú rárá. Ó wà so, she's so friendly. In fact, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó shock ọ̀gá gan. Ẹ wo bíríjì ọ̀gá ti yàtọ̀. Wọ́n mí lókè lókè ni.
Ẹja máa bọ́ olúbọ̀bọ̀ tí rí bọ́ bàbá inú. Ẹ bá ń bọ̀, ẹja máa bọ́ olúbọ̀bọ̀ tí rí bọ́ bàbá inú.
Mo dẹ̀ mọ̀ pé bínú ò bá láwọ̀ kò lè dédé gòkè odò. Ìdí pàtàkì láti wà fún rúwà tó wúrọ̀ lẹ́yìn.
Ọkọ mi, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ gbàgbé nípa ẹ̀. Ojú egbò tó ti jiná ni o. Ẹ má wulẹ̀ fi gígùn.
Dúró náà. Igi ò ṣáà ní wù lóko ká má mú èso tó wà lórí ẹ̀. Báwo ni nǹkan ṣe máa disturb ìyàwó mi tí mi ò ní mọ̀? Ọ̀dà, dúró náà. Ìyàwó mi Wúrà Aláṣàkẹ́, sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Ọ̀rọ̀ ṣáà dẹ̀ ní tóbi títí ká fọmọ ẹ̀bù. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó.
Akànní, ó dàbẹ̀ ní pò fi bò tọrọ. Irọ́ ló fẹ́ kí n pa fún yàbẹ̀. Mo ní kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Èmi rò pé ó make sense fún ẹni láti máa fi kókó pamọ́ fẹ́ni tó bá máa wẹ̀ tó bá kú.
Ilé wa mọ̀ ń gbà náà.
So ò ní sọ nǹkan kan. Wá, ṣé o ò sì ní sọ fún mi náà nǹkan tó ń ṣẹlẹ̀?
Ẹ kúlé màmí.
Ó jẹ́.
N ti ẹ̀dá bí mo yẹ bá yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Máa sọ́dà kò jẹ́ síra kọ̀kínní.
Màámi, màámi, ṣebí wọ́n sọ pọ́bẹ̀ tí ò bá pọ̀ kò kí ń kan ni.
Bẹ́ẹ̀ ni, boko ọba jẹ́ ìlà èkó ẹ̀dúró náà ìwọ ọmọ yìí.
Kí ló fa gbogbo àsámọ̀ tó ń pa yìí?
Ìgbà tí ò kí ń ṣe pé mo pé méjì lọ́wọ́ yín, ṣé ó yẹ kí ẹ tún máa fẹ́ tán nǹkan kan dùn mí ni? Tí bá béèrè ilé ẹ máa sọ pé kò sí, tí bá béèrè yẹn máa sọ pé kò sí, ìgbà owó gan ló tó fẹ́ wà.
Ìwọ ọmọ yìí, àsìkò ètò ni tó bá tásìkò tí ò tó ọ̀sẹ̀ kú.
Màámi, mi ò ń ṣe ọmọ kékeré mọ́ o. Ẹ má fọ̀rọ̀ sàbí àwọn sọ fún mi, nǹkan tó bá wà ń bẹ gangan ni kẹ́ sọ fún mi, toró ti sú mi.
Fìkáyọ̀, sórí ọ̀rọ̀ tó ń sọ èyí sọ̀rọ̀ àárọ̀ yìí o, iṣẹ́ làáfà àárọ̀ ṣe lọ́dọ̀ tíá òní wọ́n wí ṣiṣẹ́ ṣiṣẹ́ ó sì jàre ìṣẹ́ òní lọ́dọ̀ tèmi. Wò mí, àwọn èèyàn tí wọ́n gbàjọ lọ wọ́n ti dúró dèmí, bọ́ bá dìrọ̀lẹ́ a máa yanjú tó bá kù.
Ẹ ó ń bọ̀ àwọn lámàdé ni màámi.
Tọ́dọ̀ ìyá Nǹkan kan yanjú tiẹ̀ kí n tó máa lọ bí ó kù.
Màámi.
Ok, ẹ mo àṣì máa pè é padà ń sìn. Ok, alright. Ẹhẹ́n, ẹ wò bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ tó yẹ ká fọwọ́ yẹpẹrẹ mú o. Yeah, cause tá bá ní ó máa tutù, tó bá lọ gbóná ńkọ́? That is why ká ní láti gbé kọ́ lójú ń sìn. Ẹ má jẹ́ kókórè kan sọ yín dolórí burúkú o, mo ń sọ tèmi fún yín o.
Ẹ wo sister mi, ní èrò ọkàn tèmi o, ṣe rí, ẹ má jẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí ní òkun ó ruru káwa ruru. Ṣe rí sùúrù tẹ́ ń wò yẹn, ó ṣe òkúta, ó ṣe jìnnà. Èmi nìyẹn.
Ṣé o ti sọ̀rọ̀ tán? Ẹlẹ́jẹ̀gẹ́ kí wá ríro wà ríro. Ta ló kọ lóògùn? Wàá dé béèrè pé sọ̀rọ̀ kú kò tó dá sí i. Ó bàjẹ́ gan. Ó bàjẹ́, ò ní làákàyè, ẹ bó ṣe ronú. Ẹ wo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ jàre. Sùúrù tó ń sọ̀rọ̀, sùúrù tó ń sọ̀rọ̀, sùúrù kan wó rúru wà rúru. Sùúrù, gbogbo ọ̀rọ̀ kọ́ ni sùúrù ń túnṣe o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni gbogbo ọ̀rọ̀ kọ́ ni sùúrù náà ń bàjẹ́. So that is why ta fi ní láti jẹ́ kó mọ̀ pé ó ti lọ yan ẹ̀kọ́ níbi tí àgbọ̀n ti ga jù lọ.
Sister mi, ẹ wò, ẹ jẹ́ kí èmi sọ tèmi fún yín. Àti ní ògo ẹni tá à ń tì tó gbọ́, òun gangan ni bàbá òmùgọ̀.
Jọ̀ọ́, ta ni àti ni? Ta ló ń tí, ta ló mú gọ̀? Ta ló gọ̀?
Mi ò mọ̀.
It's all right.
Torí ọ̀rọ̀ ẹ ò yé mi sí.
It's all right. Hmm? Ẹ ṣé ẹ̀yin méjèèjì. Hmm? Ẹ má ṣe ìyọnu. Bí ọ̀rọ̀ adájọ́, a ní mo ti gbọ́ ẹjọ́ agbẹjọ́rò méjèèjì. Ìdájọ́ mi rèé. Ẹ jẹ́ kí n fi ọwọ́ ara mi gé sọ́wọ́ ara mi.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni, ọwọ́ ara ẹni báyìí la fi ń túwọ́ ara ẹni ṣe. Àwọn èèyàn kan wà kán bá ètò ìgbésí ayé ẹ̀dá jẹ́ ni wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ayé tí wọ́n gan ò nítumọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká tètè máa lọ stọ̀.
Mummy, ṣé mú Ọlájú wọn lọ ni mà?
Èmi ń tẹ̀lé wọn lọ.
Ọmọ tán bàjẹ́. Mummy, ẹ rọra kẹ má bà ọmọ yín jẹ́ mà.
Ọlájúwọ̀n, ibi tí Ọlájúwọ̀n ti báyé ló ti ń jẹ́ ẹ̀. Ẹ wo, tó lòun bá gbéṣẹ́ ìyanu ẹ̀dín nísìn tó gbàbúrò díẹ̀ ní Tàlàbà máa jẹ́ nínú ìbejì.
Ajé á wá.
Àmì o.
Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe ń bọ́rọ̀ alálùbáríkà mi lọ jàre. Ọ̀rọ̀ yìí.
Wọ́n ti ní ká má sọ̀rọ̀ mọ́. Wọ́n ní àwọn ká dákẹ́ ká má sọ̀rọ̀, wọ́n láwọn máa fọwọ́ ara wọn tú ara wọn ṣe. Wọ́n ló ti tó, wọ́n lè tà sọ́tò.
Mọ́tò bó ṣe mọ̀ pé mo jù ẹ́ lọ ṣá. Kí ló fẹ́ fa àrífín láàrin èmi àti ẹ̀? Bó ṣe ń sọ̀rọ̀.
Wọ́n ní ká má sọ̀rọ̀.
Ó gọ̀ gan o.
Ó ti tó, it's all right.
Kí ló dé náà? Kí ni problem ẹ̀yin méjèèjì náà? Alára mi lára ọ̀rọ̀ òun mọ́. Ẹni mo kó àìsùn, mo kó àìwò. Ẹ jọ̀ọ́ o, kó ní kálukú lọ rún aṣọ níbi tó ti yá o.
Ká padà tẹ́ ṣe rí báyìí.
Ó tẹ́ra ẹ̀.
Ẹ̀yin lẹ jẹ́ ká tẹ́. Ẹ̀yin lẹ jẹ́ ká tẹ́ ṣe rí nsìn ṣáà wá padà tẹ́.
Wọ́n lọ́rọ̀ ti tán.
O ṣé.
Yeah, ó ga. Mo ṣẹ̀ṣẹ̀ discover flavour yìí. Very nice and sweet. Sweet red.
Very sweet And nice. Ah.
Ọ̀rẹ́, ilé ayé yóò ṣe dájẹ́ o. Àrà kéèyàn tún wá wá sílé ayé kó lówó lọ́wọ́, kó má mọ bọ́n ṣe ń jayé pẹ̀lú owó tó níyẹn. Tó bá dàgbà, tó bá kú, Ọlọ́run máa dá padà wípé àtúnwá kọ́ da lẹ́bi náà pé ayé tó lọ yìí ó rí jẹ, padà kó lọ jẹ mí.
Boring life. Boring lifestyle. Ọlọ́mọ ẹ̀ kárí. Ṣé ti ẹ̀rẹ́ mi ná? Èmi tó wẹ̀, èmi wáyé, mo wá make owó, mo wá kawó, mo dẹ̀ wá jayé.
Àbí o.
Òótọ́ ni, ó kàn máa ń dùn mí ni pé olórí burúkú Àkànní yìí tí ò jẹ́ káwọn ọmọ mi wá sọ́dọ̀ mi. Bí ṣé ẹ̀ ń jọ ara mi ń sìn tí gbogbo ẹ̀ ń dùn tó ń ṣe, ṣé bó yẹ káwọn ọmọ mi wà pẹ̀lú mi ni? Ó yẹ ká jọ wà ní ká máa enjoy ara wa. Àkànní irú olórí burúkú yìí ò ní gbà ni. Kò ní káwọn ọmọ mi lẹ̀ fún mi. Kí ló dé ná?
Ó yẹ kí ìwà tí wọ́n wà pọ̀ ní tòótọ́. Àti wípé ìwọ ló gọra ẹ láti ilẹ̀. Èmi ní ọkùnrin kan máa bá dá ògbàrà tí Àkànní ń bá ẹ dá yẹn. Wàhálà mi tí ì rí ọkùnrin náà. Sórí ẹni ọkùnrin tó bá mi dánrú ẹ wò, tó bá gbé iná rù má sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí, Àkànní ọkọ ẹ yẹn, ó ti fa èṣù lẹ́sẹ̀. Èṣù dẹ̀ fẹ́ bá ẹ gbé. Ó ní kò sáàyè. Bó ṣe góńgó ọmú ẹ, ó máa dúró síbẹ̀. Mo promise ẹ wípé màá bá ẹ fà. Màá bá ẹ fa Àkànní, òun gan afa rẹ̀ níbikíbi tó bá wà. Á mọ̀ pé nǹkan mi òun.
Jẹ́rìí.
Mi ìdálábàá mò ń promise ẹ ni o.
Èṣù ló máa dúró ní góńgó mú ẹ̀. Kàn ó lè tè báyìí ni. Ń bá bá gbé bẹ́ẹ̀, ó jọ máa máa gbé nu. Ẹni tó ti rí èṣù yìí.
Ìrètí, kí ló ń ṣẹlẹ̀ gan-an láti bí ọ̀sẹ̀ 2? Ó ò wá sí ṣọ́ọ̀bù mọ́.
Ó Bùsáyọ̀, mi ò lè wà. Ẹni tíjọba ló ń pè rẹ̀ lọ́kùnrin, nǹkan ń ṣe mí, ó ń ṣe mí gidi gan ni.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gan tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Jọ sọ fún mi, wo tó bá ní kó wo bí ìlú ṣe rí, tó sọ pé o fẹ́ fayé yìí sílẹ̀, àwọn tó máa ṣayé àṣayé o. In fact, wọ́n á ṣayé tiẹ̀ mọ́ tiwọn tó bá lọ tán. Fóònù ẹ ring.
Ó fún lórí burúkú aláyébàjẹ́ máa ṣàǹfààní tó ń pè mí lọ. Èmi ò dẹ̀ ready àti bó lórí burúkú aláyébàjẹ́ dòwò pọ̀.
Ah, so Ìrètí, o ì tí ì jáwọ́, o sì ń tẹ̀lé àwọn aláṣẹdànù yìí náà pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí yìí. Ah, má sọ fún mi wípé wọ́n tún ti lù ẹ́ ní jìbìtì bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀ o.
Ọlọ́run ò ní jẹ́. Ilé kò lè lù mí jìbìtì ara. Ọ̀rọ̀ èmi àti àyà fi ṣe kàkà kíkú má jẹ sèse, á fi ṣe àwàdànù ni.
Ìrètí Olúwa.
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Òun àti ìyàwó èrè lọ́jọ́ ń bọ̀. Àdùkẹ́, kí ni gbogbo oró èyí torí Ọlọ́run?
Akànní, Akànní, wo, kò sí ẹni tó lè gba àkàtà lọ́wọ́ akitì. Ah, mo bímọ mẹ́ta fún ẹ, ó ò lè jẹ́ kí kankan wá gbọ́dọ̀ mi. Kí ló dé? Má rí púpọ̀ ojú mi o, má rí púpọ̀ ojú mi.
Àdùkẹ́, kí ló ṣojú ẹ̀? O lápolo ni or something? Ṣé kìí ṣe pé nǹkan ṣe ẹ́? Ìwọ o ní guts láti máa béèrè ọmọ lọ́wọ́ mi. Nígbà tí ojú ń pọ́n igun tèmi, ṣé àwọn odi tí ẹ bá mi rà? Àwọn ọmọ wa ṣoríire tán, ò ń béèrè ọmọ. Ọmọ kọ́, ọmọ ni. Ó serious rárá. You are sick in the head.
You're sick, you're sick and senile ni mo sọ fún ẹ yẹn. Wọ́n máa gba ọmọ mi o. Máa gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ ẹ̀, máa dẹ̀ bómi ṣe lọ́wọ́. O gbọ́.
Àdùkẹ́.
Ẹ wá iná kan ṣe Àdùkẹ́, Àdùkẹ́, Àdùkẹ́. Àdùkẹ́, kí lẹ̀ ń pè? Tẹ́dúró bíi wọ́n ló kan. Ṣé wọ́n nǹkan tẹ́ ṣo ṣé rò pé ó dáa ni? Ẹ̀yin nìkan ṣoṣo ẹ kó ọmọ mẹ́ta lákàtà ẹ̀. Kí ló kó fi máa ṣayé? Ṣé bébí síta níyì ni? Ẹ fẹ́ tọ́ wọn ni? Ẹ ṣé yìí lobìnrin tó ń tọ́ wọn ni? Àbí kí ló ń ṣe yín? Ẹ wẹ́wẹ́ wẹ́wẹ́ ló gọ́ra ẹ o. Èmi ò ráyè òṣì tó ń bá yín ṣe tó ẹ pè mí àti yín ni. Màá ti ná tán bí màá ti bá yín ná tán bí owó tẹ́ ń wò bí onígànjí báyìí. Ẹ bọ́ ìka ògbé níbi àtọ̀ lè rubbish. Ilẹ̀ ń gbé tẹ̀ ń gbiná.
Èmi onígànjí bá.
Ẹ̀yin ni, ẹ̀yin ni.
Kì í ṣẹjọ́ yín. Ìwọ ló jẹ́ kí nuisance kó máa wọ ẹni sí mi lára.
Àmì ṣe nuisance, ẹ má bú mi jọ. Èmi á bu ìwọ, máa bú ọkọ èmi ráyè òṣì, máa yẹ̀yẹ́ ọkọ ẹ̀, máa dọ̀tí ẹ o.
Onígànjíbà lẹ́kẹ̀,
Bẹ́ẹ̀ ni onígànjíbà. Ẹ jẹ́ tá jẹ́ lọ́jọ́.
Ẹ má bú o, ẹ má bú.
Tó bá bí ìyá láyà ẹ̀ méjèèjì, ẹ dúró dè mí.
Kò ṣe nuisance. Wọ́n máa kúrò wájú mọ́tò ẹ right now, máa kúrò.
You were there.
Tí mi tí ẹ bá sọ̀rọ̀.
Kúrò wájú mọ́tò ẹ̀.
No, you wait there. Má kúrò, má dì pẹ̀lú ẹ.
Ìkọlẹ̀ bá mi já mi. Tí bá padà dé.
Ọmọ tẹ́rìbù gan.
Wọ́n ní nǹkan tí wọ́n ṣe fún ẹ. Kúrò wájú mọ́tò.
Aya yín láti àṣẹ yín lè ṣe.
Bọ̀dà Fúkàrí, kúrò kúrò kúrò. Kúrò wájú mọ́tò fún un. Wàá gbà, wàá gbà. Kọlù mi ṣọgbọ́n olórí burúkú olóṣì. Màmá olóṣì olè. Gbọ́mọgbọ́mọ. Damn. Jẹ́ ká máa lọ.
Ọmọge bọ́sẹ̀, ìyá alájọ ọkọ mi ó jèrè. Ara ló gbà. Tíṣà, tíṣà o, àwọn ó sì di àkúdè gáàsì mọ́ wọ́n rí mi. Tíṣà. Wọ́n tilẹ̀kùn mọ́ bí ẹni ó wà ní kíní lọ́wọ́ sàánú. Ọ̀gá tíṣà, mo ti kàlẹ̀kùn yín gbà jẹ́ pé kúkú sílẹ̀kùn lẹ́tẹ̀lẹ̀ náà mo ní ọ̀yà ẹ̀ sì.
Màmá. Kò dẹ̀ sí káàdì lọ́wọ́ mi.
Mélòó lẹ fẹ́ kọ?
Ẹ bá mi kọ méjì.
Àwọn àwọn ọ̀dà kò sí wàhálà.
Ẹ bá máa Ó dà mà.
Ẹ jèrè o.
Ajá wa mà.
Àhín.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ọ̀gá. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀. Mo ẹ. Àbọ̀gà ní appointment àbí disappointment.
Good morning, sir. Morning, sir. Good morning. Ẹ káàárọ̀, sir. Everything all right, sir? Everything is okay. Yes, sir.
Manager.
Yes.
Ọ̀rọ̀ yìí ti ń rí bákan bákan.
No.
Ọ̀gá tí mi mọ̀, I mean, ọ̀gá tí a mọ̀, tí gbogbo wa mọ̀, kì í ṣe báyìí tẹ́lẹ̀ o. Mood wọn ò dáa rárá rárá.
Actually, I don't know either because there was this time tí mo lọ bá wọn lọ́fíìsì láti bá wọn discuss lórí ọ̀rọ̀ iṣẹ́ kan. I was so astonished. He just asked me to go out from his office. Wọ́n dẹ̀ sọ anything about.
Tẹ́tí manager, it's a very serious matter because mi ò rọ́gà nínú mood yẹn rí. Mo ti wọnú ọ́fíìsì wọn tí mo fẹ́ present file yẹn fún wọn. Wọ́n kàn fọwọ́ ṣàpèjúwe fún mi báyìí. Nǹkan tó ọ̀gá ò ṣe rí.
You see, what I will just tell you guys is that Let everybody go back to his work, so his post, so that èmi á ṣì padà lọ rí wọn.
Ìyẹn máa better kẹ́ yọjú sí wọn. I'm very very, in fact, ẹ bá yọjú sí wọn, ó máa pè wá. Ah, because ikú tó ń pa ojú báyìí ni owó ńlá ló ń pa fún mi o.
We understand, but in this issue, jẹ́ ká fọ̀rọ̀ ikú àti ojúgbà lẹ̀. So ojúgbà náà should be careful so that ikú ò ní rí pa.
Better.
You understand?
Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di mọ́lẹ̀, ó rẹ̀ rí músẹ́. Kó má mọ̀, kó má mọ̀, wípé ohun tó dùn gbogbo pa ni. Ohun tẹ́nìkan ṣe tó mú jẹ, ìyá lọ́mọ ẹlòmíràn fi ń jẹ. Kó má mọ̀, kó má mọ̀, wípé ohun tó dùn gbogbo pa ni. Ohun tẹ́nìkan ṣe tó mú jẹ, ìyá lọ́mọ ẹlòmíràn fi ń jẹ.
Hello, olórí ẹbí. Ẹ pẹ̀lẹ́ bàbá. Iná kan jó mi lábẹ́ aṣọ o. Mo dẹ̀ fẹ́ kẹ́ á bá mi pa.
Mo ti délé yìí, wọn bá yẹ lé. A jẹ́ pé kó sọ fún ẹ pé wọ́n gbọ́dọ̀ yín rọ̀lẹ́. Ọ̀kàrẹ̀, àmì o, àmì o. Ìyá alátẹ, big mami.
Màmá.
A kú ọrọ̀ ajé.
Àwa nìyẹn, a kú ojúmọ́ o, ṣàlàáfíà lè jí.
Ara ànúgbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ mà.
Mélòó ni kí n bọ̀ ọkọ?
Mẹ́rin ni kẹ́kọ̀ọ́ síbẹ̀ màmá.
Ọmọ tìrá yìí.
Ah, ẹ wo màmá. Ṣé rí oṣù tó ń bọ̀ yìí? Mo ní ìdí owó rẹpẹtẹ gan ni o. Mo fẹ́ rajà sí ṣọ́ọ̀bù mi torí bẹ́ẹ̀ ni mi ti gba tóṣù tó kọjá bíi méjì sẹ́yìn báyìí. Ẹ wo níparí oṣù yìí báyìí, bó bá ṣe ń tán gbá owó yìí ni kí ṣọ́ọ̀bù yìí kún kẹ́yìn gan rí báyìí kẹ́ tún máa wò pé yes.
Oṣù tó wí ìjọ mẹ́rin ló á kù tí èè parí.
Bẹ́ẹ̀ ni màmá, kọ́lọ̀ ṣọwájú jẹ́ mẹ́rin lọ, kọ́lọ̀ má lókun ló ń sọ̀rọ̀.
Àní kú.
Àmín, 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 àmín.
Ara àánú gbà. Ọlọ́run bá wa ṣe. Big mummy.
Ẹ ṣé màmá, màmá tí ò bad. Ah, ìyá.
Ìyá Àkànní,
Mo máa ń dáhùn.
ní tí wọ́n gbélé yóò ní ṣé mu lọ́pọ̀lọpọ̀ òun. Ń ta yẹ́rẹ́yẹ́rẹ́ lẹ́nu.
Màmá, ẹ káàsán máa o.
Ọkọ mi.
Yes, ma. Olórí ẹbí.
Ǹlẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Gbogbo ara lè ń kọ́.
Àṣàkẹ́ ọ̀gọ̀ tí pẹ́ ní ọgọ́rùn-ún iṣẹ́.
Ẹ ṣé sá.
Ara àgbo ńlá. Ọmọ adọ́kọ níbi owó gbé sùn.
Olórí ẹbí.
Ọmọ àtọ̀run bẹ̀bẹ̀ àlè. Ilẹ̀ yóò dáa fún ọ.
Àmín, àmín sá.
Yóò dáa fún ọ.
Àmín sá.
Ọmọ ẹ ń kọ́.
Àlàáfíà ni. Gbogbo ara lè ń kọ́ mà.
A dúpẹ́, àlàáfíà la wà.
Àlàáfíà la wà.
Àlàáfíà la wà.
Ní rírí tí mo rí olórí ẹbí àti màmá yìí, ṣé kìí ṣe pé mo ti ṣẹ̀yìn ṣá?
Ẹ̀ṣẹ̀, ó máa ṣẹ̀ wá. Àwa gan la ṣẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fẹ́ ṣe fún mi? Ẹ lè ṣe mí, ẹ ṣe mí.
Wúrà ọ̀la.
Bàbá.
A ṣe ọ́ o. A ṣe ọ́. Ẹ̀ṣẹ̀ tá a sì ṣe ọ́ nǹkan, ẹ̀ṣẹ̀ tó pọ̀ ni. N tá a wá wá ìbáyìí fún ní bó ti dáríjì à. Sórí gbogbo ìdílé àwọn ìyá ọkọ rẹ, ìyá Àkànní àti gbogbo ilé tí a gbáta. Tá a bá péjọ pé sọ́dọ̀ rẹ ní ìbáyìí lónìí tá à ń bẹ̀ ọ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. A ṣe ọ́.
Ẹ ṣẹ̀ mí, ẹ ṣẹ̀ mí olórí ẹbí, màmá, ẹ ṣẹ̀ mí o. Bọ̀tẹ́ ẹ̀ bá wà nígbàgbọ́ pé ẹ ṣẹ̀ mí, mo ti dáríjì yín.
O ṣeun, o ṣe. Ó lóun ti dáríjì. Ọ̀rọ̀ ti tán.
Nǹkan tán o, nǹkan tán. Ọlọ́run gan jẹ́ ó tán bẹ́ẹ̀. Wúrà. Tágbàlagbà bá ṣe ọmọdé, ọmọdé ní ibẹ̀ àgbà. Tọmọdé bá tún wá ṣàgbà nǹkan, ọmọdé náà ní ọbẹ̀ àgbà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ̀ṣẹ̀ tá a ṣe ọ́, ẹ̀ṣẹ̀ tá a gbọdọ̀ dìde wá bẹ̀ ọ́ ni. Dákun.
Ẹ nígbàgbọ́ pé ẹ ṣẹ̀ mí.
Wúrà. Wúrà.
Ọkọ rẹ̀ Àkànní ni.
Kí ló ṣàkànní?
Àkànní ló ṣàṣemọ́ṣe o. Àkànní fún yàn lóyún.
Àkànní fún yàn lóyún.
Ó ṣèèṣì ni o.
Kì í ṣe pé mi náà mọ̀ mọ̀ ṣe. In fact, ó kò wáyé bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mi ò fẹ́ máa gbọ́ nìyẹn. Ó kàn wáyé bẹ́ẹ̀. Ẹ́ lẹ́nu ẹ̀. Nígbà tó ju nǹkan eégún ẹ̀, àwòdì níbẹ̀ rà níbẹ̀ o. Èèyàn kan wà lè gbóyún kan dé lọ́sàn-án kan òru kan. Kò ní kí n wá gbà torí mi ò ní gbà láíláí.
Wo, kì í ṣe pé mi náà mọ̀ mọ̀ fẹ́ gbóyún o. In fact, tí ó bá ṣe pé ìgbà tó lọ ṣe ultrasound, the doctor sọ fún pé ọkùnrin ló máa fi bí. Torí ẹ̀ náà ló ṣe.
Torí ẹ̀ ló ṣe fún lóyún. Torí ẹ̀ ló ṣe fún lóyún Àkànní. Wo, má wulẹ̀ wí àdídùn fún mi rárá. Torí mi wúrọ̀ ọlá Àṣàkẹ́, mi ò ní gbà kẹ́nikẹ́ni gbóyún kankan wọnú ilé. Torí mi ò ní gbà láíláí.
Wàá gbà ní Wúrọ̀ọlá. Wọ́n ní kò ń dé bá ní ká yẹrí. Gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ló dẹ̀ máa ń kan lọ́rọ̀ tó ti kàn ẹ́ rèé. Wọ́n pọ́n ẹ lé ni òun ló jẹ́ kán sọ fún ẹ. Tán bá sọ fún ẹ, kí ni wàá ṣe fún ẹ? Ló dá mi lóhùn.
Màámi, màámi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹni kì í gbàyàwó. Lọ́rọ̀ tó jẹ́ pé ìyálé ò lè bá kó jọ. Èmi pẹ̀lú ẹ̀ la mo bá ṣe jọ kọ́rọ̀ ìjọ o. Ìyàwó kan wá dé lọ́sàn-án gangan. Àwa ló ń dé pẹ̀lú oyún ẹ̀ǹsì kan. Màámi, mi lè gbà. Nǹkan tèmi nìkan ń jẹ. Àwa di àjọpín. Màámi, kò possible.
Ṣé ó ti tán? Mo ní ṣé o ti land? Tó lóun gbọ̀n ń ṣe wéwéwéwéwé. Kí ni nǹkan tó ń jú ẹ lọ́wọ́ gan tó rí lẹ̀ fi bà? Ṣé bébì ni mo bí ẹ? Àbí wọ́n ló bí mi ni? Bó ṣe wù kó kéré tó, mo ṣíwájú ẹ̀ délé ayé yìí. Àwa ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ó múra kankankankan, nǹkan tẹ̀mí nìkan ń tẹ, ẹnìkan lè máa jíṣẹ́ ọwọ́ mi. Ta ló tí kàn wá jíṣẹ́ ọwọ́ ẹ? Èèyàn kọ́kọ́ nu kọ́kọ́ jọ wà ń bẹ̀ ni. Mo ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, ò gbọ́, ó múra kankankankan. Tọkọ ẹ bá lọ fẹ́ ọmọbìnrin yẹn síta, tó ń ṣètò ẹ̀ fún níta, kí ló fẹ́ ṣe? Ó ní mọ̀ ọ́.
Màámi, àfi kí n má mọ̀. Tí n bá mọ̀ pẹ́rẹ́. Òkú méjì àbọ̀ lọ́hùn lé ni.
Gbẹ́nu lọ.
Màámi, mi lè jẹ́ kẹ́lòmíì jẹ́ṣẹ́ ọwọ́ mi o.
Gbẹ́nu lọ. Ẹlòmíì ò ní jẹ́ sí ọwọ́ ẹ. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó o kú sìn, ò ní kú mọ́ mi lójú. Ẹ̀yin lẹ máa fọwọ́ yín tẹ́ máa fi gbé mi báyìí. Ẹ máa dàgbà, ẹ máa dògbò, ẹ máa ṣoríire. Má máa sọ̀sọkúsọ lẹ́nu mọ́. Ẹ gbọ̀ngbà tí áńgẹ́lì àbí màláíkà burúkú ń kọjá, òkú méjì abọ́lọ̀ lé lórí ọ̀rọ̀ ọkùnrin. Jẹ́ ń sọ fún ẹ wípé tí obìnrin kan bá torí ọkùnrin kan kú, ẹgbẹẹgbẹ̀rún ọkùnrin ló máa fún sáré sórí sàárè rẹ̀. Bẹ́ẹ̀ ni tọkùnrin bá torí obìnrin kú, ẹgbẹẹgbẹ̀rún obìnrin máa fún sáré sórí sàárè rẹ̀. Ìtò tiẹ̀ wá burú jù ni pé tí obìnrin bá kú mọ́ ọkùnrin lórí, àbí ó kú torí ọkùnrin, àbí ó kú natural death, kó tó pé ọjọ́ 3, wọ́n á ti wá obìnrin míì sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin yẹn. Wọ́n á torí pé òkú ò gbọ́dọ̀ wọlé sùn sẹ́gbẹ̀ẹ́. Kí ló kù? Ó ti rẹ́ni tó lọ ọ̀run tó dé tó ní bọ́ọ̀rùn ṣe rí rè. Ilé ayé tàjọ ní náà làwọn máa lò lọ. Ó bá ṣe gbàládẹ̀ ṣe máa ṣe fi ara ẹ̀ balẹ̀.
Màámi, màámi, mi ò lè gbà kẹ́lòmíì jẹ́ṣẹ́ ọwọ́ mi o.
Torí mò ń wí sí òun rẹ́nu pépépépé o.
Ẹlòmíì ò lè jẹ́ṣẹ́ ọwọ́ yín. Ṣé ọmọ tó fẹ́ bí nísìnyí ló fẹ́ tó Ọlájúwọ̀n ni? Step mom, ẹ jẹ́ kí wọ́n gbà wọlé. Kí wọ́n má bàa sọ yín ní orúkọ burúkú o. Ẹ̀yin fúnra yín mọ̀ pé gbogbo ẹbí ló fẹ́ràn yín. Ẹ̀yin yìí náà dẹ̀ lẹ́tọ́ àwa yìí dàgbà. Step mom, ẹ jẹ́ kí a fi ti Késàrì fún Késàrì.
Ẹ wò, mọ̀mísí, òótọ́ ọ̀rọ̀ ni àǹtí mi sọ fún yín o. Tó bá yá ń sìn, òwe oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má lálàá ni wọ́n máa pa fún yín o. Orin ọkọ lolówó orí aya, òun ló kù tí wọ́n máa kọ fún yín. Tó bá dẹ̀ pẹ́, tó bá yá, wọ́n á gbé ọmọbìnrin yìí wọlé. Kò dẹ̀ ní sí nǹkan tẹ́ máa lè ṣe sí. So ó pè ń sìn kẹ́ ẹ gbà á wọlé ká mọ̀ pé tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ ló fi wọlé. Ju kán lọ mú wọlé lálágídí lọ o.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá fi agídí mú wọlé tán, ọ̀sán kọjá, ọ̀run á dẹ̀ di ọ̀pá. Á jẹ́ pé òrùka ti bọ́ lọ́wọ́ àwé yín nìyẹn. Wọ́n wá ní ṣèbí aṣọ fún un. Àbí? Ìyàwó náà máa máa rí rẹ̀ bí rival yín. Ẹ̀yin náà máa máa sáré kan káàkiri. Á wá di ẹni yára fẹ́yìn méjèèjì lógún gbé. Step mom.
Ẹ dẹ̀ máa wò ó. Kì í ṣe pé mi náà ò fẹ́ gbàyàwó, ṣùgbọ́n òrìṣà jẹ́ ń pé méjì, obìnrin ò dénú. Ẹ wò ó, ká ní pé mọ́mí yìí ṣì wà lọ́dọ̀ dáàdì yìí ni. Mi ò ní fẹ́, torí mi ò fẹ́ràn orogún rárá rárá.
Ẹni tí Ṣàngó bá sojú ẹ̀ wọlé ni kò ní bá wọn bọ́ba kò so láéláé. Torí ọjà tí yín náà ni mo dẹ̀ ṣe ń jà.
Àwa náà mọ̀.
Mummy, àwa náà mọ̀. Ṣùgbọ́n amúdí lára ilé máa pè, wèrè lára ìta máa kà á kún, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣóun ni ìyàwó àkọ́kọ́ nílé Àkànní ni. Wọn ò sì ní mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Ariwo ó fẹ́ kí ogún jẹ́ titi ẹnìkan ni wọ́n máa pa kiri. Ẹ rò dáadáa o.
Gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mo ti gbọ́. Ṣùgbọ́n.
Wo má wulẹ̀ tó fi ṣùgbọ́n sí i. Àwa tiẹ̀ dúpẹ́, inú wa dùn wípé ó gbà sí wa lẹ́nu. Àbí ó gbà sí wa lẹ́nu, inú wa dùn. Ọmọ tó dẹ̀ ń wò yìí náà, ọmọ gidi ni o. Tó akúkú mọ̀ pé kò sẹ́ni tírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí ò ní bínú. Ọmọ gidi, ọmọ tó níwà, ọmọ tó bí ire, tó sì fún ní ẹ̀kọ́ rẹ̀ lọ́mọ.
Ìyá Àkànní, mọ́tò sàtúnwí asán mọ́. Wọ́n torí àwíjàre kíkan tán lẹ́nu. Kò bínú mọ́, kò bínú lọ́rẹ̀ mú ọmọ òun wá ni. Kó wá bẹ̀ ìyá rẹ̀.
Kó wá bẹ̀.
Ìyá ẹ̀ ni.
Ìyá ẹ̀ ni o.
Wúrà ọ̀la, Àṣàkẹ́. Ìdí tó fi gbọ́dọ̀ bínú pọ̀ o. Sí orí ọkọ rẹ̀ tó ṣẹnu tí tó jókòó. Ọkọ rẹ̀ ò fẹ́ yàwó. Ọmọ ọ̀dọ̀ tí ọmọ bọ́ ṣiṣẹ́ lọ́kọ rẹ̀ fẹ́.
Máa bọ̀.
Èèyàn tí ọmọ ṣe ẹ́pì ẹni wọ́n fẹ́.
Ó yá wọlé.
Má bọ̀ ní báyìí.
Ó yá.
Ọ̀yà kúnlẹ̀.
Kúnlẹ̀ bẹ́yẹn.
Kó fọwọ́ so ìyá rẹ̀ lẹ́sẹ̀ mọ́.
Kó kúnlẹ̀. Kó kúnlẹ̀.
Ìrètí. Màmá. Ìrètí. Màmá, ẹ má sọ fún mi pé Ìrètí ló lóyún fọ́kọ mi o.
Ó ní.
Ìrètí, ayé ò dẹ̀ ní dáa. A ò lórí burúkú ni ẹ o. Wá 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 wá, ṣọ́yàn ẹ lémi ni.
Ah, mo fẹ́ máa lọ.
Ṣe jẹ́ tó bá dé school, tó bá dẹ̀ ti dé school, jẹ́ kí n mọ̀.
All right, ma.
Ẹhẹ́n, ẹ táìmù ló máa parí lecture lẹ́nu?
Ó máa tó bí 5 p.m. máa ti ṣetán.
Èyà, èmi máa tó 6 o'clock kí n tó ṣe tán. Torí mo fẹ́ rá àwọn customer mi ní inside the school yẹn. Mo tún rò pé máa gbé ẹ wálé ni.
Ah,
Pẹ̀lẹ́ dẹ̀.
okay, ma.
All right.
Ẹ ṣé.
All right then. Ṣe jẹ́jẹ́ o.
Yes, ma.
Ìrètí, ọmọdé jẹ́ tí ò lè jẹ̀kọ méjì tán.
Wúràọlá, mo fẹ́ kó mọ̀ wípé ìfẹ́ ní ìgbà mìíràn ó máa ń ya ẹ̀dá ní wèrè. Ìfẹ́ dà gẹ́gẹ́ bí iyọ̀ tó jẹ́ wípé tí ò bá sí nínú ọbẹ̀, irú ọbẹ̀ náà máa ń di àtẹ́. Tí kò bá sí ìfẹ́ nínú àjọṣepọ̀ tó wà láàárín ọkùnrin àti obìnrin, asán ni àjọṣepọ̀ náà máa ń dà. Wúràọlá, mo nífẹ̀ẹ́ gidi gan. Mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ẹyinjú mi.
Kọ́ládé, ẹlẹ́nu dídùn ni ẹ́. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ló dárúkọ bẹ́yẹn. Wo, má mú wá gbẹ̀mí ìfẹ́ tán kó wá já mi sọ́lọ́pọ̀n. Abẹ́yẹn ọkùnrin kọ́ ni.
Lótìtọ́ ọkùnrin lèmi náà, ṣùgbọ́n mo yàtọ̀ nínú ọkùnrin nítorí pé ọkùnrin tí wọ́n fi ń ṣàdúrà fọkùnrin lèmi. Mo fẹ́ kó mọ̀ wípé èmi fúnra mi, mo mọ̀ wípé ọkàn obìnrin ẹlẹgẹ́ ni, ó dẹ̀ fẹ́lẹ́ gidi gan. Kò wá sí nǹkan míì tó lè gbé ọkàn yẹn ró tó kọjá ìfẹ́. Wúràọlá, mo wá ṣetán láti fún ẹ ní gbogbo ìfẹ́ tó wà ní ọkàn àyà mi láti fi bá ẹ lọ.
Ṣé o, Kọ́ládé, mo ti gbọ́, mo dẹ̀ ti gbà. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ó sọ fún mi kó máa tẹ̀lé mi lọ lélẹ̀ nínú.
Jẹ́ kí n lọ múra.
Ṣé dára.
Tá à ń gbé náà rẹ̀ kò jù báyìí lọ.
Ah, torí Ọlọ́run.
Sit down, please.
Thank you very much.
Ah ah, Ìrètí, báwo ni school lè ní? Àlàáfíà. Kẹ̀lẹ́dẹ̀.
Wúrà ọ̀la.
Oh. Sorry, má bínú dẹ̀.
Ṣé kí kò wọ fúnra ẹ mọ̀ pé ó yẹ kó introduce àbúrò ẹ̀ sí mi tẹ́lẹ̀ ni?
Má bínú, má bínú jọ. Ìrètí, meet fiancé mi. Ìrètí àbúrò mi.
Anyway, orúkọ mi ni Kọ́ládé Ọláìyá.
Ẹ rà sá, orúkọ tèmi ni Ìrètí Àyìnkẹ́ Adé Alálàdé.
Àǹtí Àyìnkẹ́, ọ̀gá o. But how come tí ẹ̀yin méjèèjì jọra somehow?
Oh. Ẹ jẹ́ wá ti.
Bóyá àrùn tí mo dẹ̀ ń wò lórí yìí ló jẹ́ kí n rò pé ẹ jọra. Anyway, all right then.
Ìrètí, jẹ́ ká lọ wá nǹkan tó máa jẹ.
All right, all right. Tí òótọ́ bá débẹ̀ kẹsàn, ọ̀gá nìkan láàárín gbogbo òkúta pátá. Ó dára lọmọbìnrin, ó tún rẹwà, ó sì tún béèrè ṣe. Kí ló dé? Sórí ọkùnrin tó bá pàdé irú ẹ̀ yìí, tó bá fẹ́ sílé gẹ́gẹ́ bí aya, kò ní lè fi ẹlẹ́dẹ̀ẹ́ bí kò máa sọ pé òun fẹ́ wò ta.
Ẹnu yín dùn, ara ẹnu yín tó dùn náà lè lò fún sister mi. Ṣé ń sìn èmi mo tún dùn?
Kò lè yí ẹ mọ́ nífẹ̀ẹ́. Yeah, mọ́ nífẹ̀ẹ́ lèmi máa pè ẹ́. Nítorí pé ìwọ gan ló yẹ ká pè ní adùn ìfẹ́. Ìwọ gangan ní ìfẹ́ tí ó yẹ kéèyàn máa wá káàkiri, tí ò yẹ kó kúrò lákàtà yẹn.
Kí ni mo wọ́n ti pè mí yẹn?
Ọmọ nífẹ̀ẹ́. Yeah, ìfẹ́ gangan ni orúkọ ẹ. Kí ni ìtumọ̀ Ìrètí? Èmi ò ní máa bá wọn pè ẹ́ ní Ìrètí nítorí pé ìwọ ni ìfẹ́, ìwọ ni adùn ìfẹ́ gangan tí ò yẹ kó kúrò lákàtà yẹn. Ṣé wàá rí o? Bóyá wàá lè máa rò wípé bóyá bóyá kan. There's a way tèmi pẹ̀lú ẹ lè jọ máa ṣe tí relationship yóò fi ní leak out sí any other person. Àbúrò mi yẹ.
Okay, ìyẹn náà better. Big sis, kí ló ṣe yín?
Kọ́ládé mà ní. Mo ti ń pe fóònù ẹ̀ láti ìjẹta. Kò pé call mi.
Ọkùnrin, ọkùnrin ẹlẹ́nu dúdú ni wọ́n. Nígbà tí ebi bá ń pa wọ́n lọ́ máa ń di ayò olóúnjẹ. Ẹ̀yẹn jẹ́ kán jẹun yó tán. Epo ẹ̀gúsí olóúnjẹ máa ń di ohun àìjírí lọ́dọ̀ wọn ni.
Ṣé wàá jẹ́ kí Kọ́ládé lè ṣe bẹ́ẹ̀? Láì jẹ́ pé mo ṣẹ̀ ẹ́.
Big sis, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣọ́rọ̀ ọkùnrin náà lẹ wá ń pọ́n létò yẹn. Ọkùnrin ẹlẹ́nu dídùn ni wọ́n. Ẹnu wọn dàbí àtàkàrà ni. Ẹ wo, ẹ gbé kúrò jàre, ẹ má pọnrán wọn lé. Ẹ move on pẹ̀lú life yín. Ẹ kàn rò pé tó bá wá, good luck. Tí ó bá dẹ̀ wá, òun ló mọ̀.
Ìrètí.
Ma.
Ọlọ́run má ṣàjẹ́ àtẹnitìkà.
Àmín. Àmín.
Ìrètí.
Ah, kí ló wá ṣe bí? Ẹ wo, kẹ́dẹ̀ máa wo, mo rí gbogbo wàhálà yín tẹ̀ ń ṣe káàkiri inú ilé ni. Mo wá ní pé kí n wá sọ́dọ̀ bọ̀dá Kọ́ládé, kí n wá béèrè lọ́wọ́ pé kí ni wọ́n rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Látìgbà tí mo ti wá dé, mo yọjú sí mi, mo ti sùn, mo ti jí.
Kò ní í jáde. Ẹni tó ṣe nǹkan ìfura ni kò ní ṣaláì kíyèsẹ́kù lè, ṣùgbọ́n ó ṣe tiẹ̀ ní o, kò ṣe tọlọ́run o, tó Ọlọ́run jùlọ. Ẹni tó mọ iyì wúrà ó ti rà.
Ó ṣe má wulẹ̀ fi nù mí. Èmi fúnra mi náà mọ̀ jẹ́. Wọ́n dẹ̀ try láti sọ fún mi, èmi ni mi ò gbọ́. Yá, mi ni mò ń kọ́ tí kò. Because wọ́n jẹ́ kó yé mi pé ọmọ lẹ́lẹ̀ ni ẹ. Kò sí béèyàn ṣe lè gbìyànjú kó try kó gbé ẹ sórí bed, ó ṣe máa jábọ̀. Ṣé wàá rí o, èmi fúnra mi, mò ń rọ́jú jẹ́kọ̀ ọ̀bọ̀n ẹni. Yeah, mo fẹ́ kó mọ̀. And as from today, kí ẹlẹ́kọ̀ọ́ kó kó ẹ̀kọ́ ẹ lọ́wọ́, kí kálukú ṣe kíni kó dókòó bàbá ẹ̀ mú dání.
Ẹ wo, Uncle Kọ́ládé, má ṣe bẹ́ẹ̀. Ńgbà tẹ́ bẹ̀rẹ̀, ìfẹ́ wà láàárín yín, má fìjà túká, ẹ jọ̀ọ́.
Wo wo wo, Ìrètí, fi sílẹ̀.
Èmi gan manage ẹ̀ ni. À ń lójú jẹ̀kọ̀ ọ̀gùn, ó tún pọn kéré. Wọ́n já lọ.
Aṣẹ́wó jáìjàtì.
Ìgbà wo ló ń bọ̀? Mo fẹ́ rojú ẹ̀.
Ọkàn mi wà lókè.
Mo ní nǹkan kan tó ń fẹ́ fún ọ. Don't worry, I'll make it up to you.
Ẹ kúlẹ̀ sísá mi. Ah ah, Ìrètí Olúwa. Báwo ni iléèwé?
Fine ma.
Ṣé ẹ ṣe jọ̀gbọ̀n?
Ah, rárá o.
Ìrètí, meet ọkọ àfẹ́sọ́nà mi, Fẹ́mi, my sister.
Oh, hi. Ìrètí, how are you?
Fine, sir.
How are you doing?
Mo okay, sir.
Báwo ni studies? Ẹ̀pẹ̀lẹ́ kọjú. Mo rí náà, mo rí pé ẹ fẹ́ kẹjọra yín. Ṣé ìjọba ṣe ìkọjú mọ́ school?
Ah, sir.
Pẹ̀lẹ́. But òun wà quite on the big side. Mi ò bú ẹ, ó ṣáà máa advice ẹ kó kọjú mọ́ nǹkan tó lọ ṣe ní school. Ìyẹn ni kókó. Ẹ kí ló wà lẹ̀?
Nǹkan tó bá tún fẹ́ ni. Sorry there. Hello? Hello, sir. Yes, sir. Kí wọ́n bá yín lọ́fíìsì nísìnyí? Ah, okay. Ṣé kò sí any problem, sir? Ah, ṣé mi ní pẹ́ sir torí mo lálejò ni o. All right, sir. Okay, sir. Ìfẹ́, ah, ò ní bínú ni o. Ọ̀gá mi ló pè mí láti ọ́fíìsì yìí. Wọ́n ní sáré wá yọjú sáwọn lọ́fíìsì.
Ó ra ọ̀la. Gbogbo kìíní yìí la sọ kí n tún decide pé mò ń bọ̀ náà. But ó sọ fún mi pé wà ń leave ni. So kí ló tún pè é fún kó máa bọ̀ lọ́fíìsì?
Èmi náà mọ̀ wọ́n kò ní kí sáré yọjú sáwọn ni. I will be back in few hours.
Hours?
Sorry, sorry. Ìrètí! Ìrètí! Wo, mo fẹ́ sáré dé ọ́fíìsì. Ọ̀gá mi pè mí sìn. Jọ̀ọ́ bá mi mójútó fẹ́ǹsì mi dáadáa. Mo fọlọ́run bẹ̀.
Àǹtí mi jọ̀ọ́ tó lọ ẹ má pẹ́ torí mi náà fẹ́ dọ́dọ̀ fẹ́ǹsì mi.
Má fọkọ mi nìkan sílẹ̀ o. Mo fọlọ́run bàbẹ̀ jẹ́ ndé kó tó lọ sí anywhere. Please.
Ẹ kú ìjókòó.
Ẹ ṣe jẹ́.
Mo ń bọ̀ sir.
Bàbá jáde ó ti jẹ́.
My MD, sir.
Wúrọ̀lá, báwo ni?
Fine, sir.
Má bínú o, Wúrọ̀lá.
Yes, sir.
A ní láti travel now. Order wá látọ̀dọ̀ chairman. A ní à ń lọ fún business meeting kan ní Port Harcourt. And a dẹ̀ máa lò tó 3 days.
Port Harcourt, sir.
Yeah.
3 days. Mo lẹ́ẹ̀kan tẹ̀ pé mo sọ fún yín pọ́kọ mi wà nílé.
Ah ah, ọkọ. Ṣé iṣẹ́ ló ṣe kókó ni àbí ọkọ? Eh? Look, let me tell you, a ní láti travel because chairman sọ pé tá a bá wá sí meeting yẹn, ó lè cause a lot of problem. So a dẹ̀ ní láti travel. But mo kàn máa advice ẹ pé ọkọ ẹ̀ ń sìn kó sọ fún ó máa understand ẹ.
But sir, mi ì mú anything dání, mi ì mú nǹkan kan dání.
You don't ṣe big deal. You can get anything you want as well ní Port Harcourt.
Okay. Ẹ kí n pọkọ mi.
Do that.
Yes, sir. Hello, ọkọ mi. Ṣé o wà okay? Ṣé ọmọ yẹn ń tọ́jú ẹ?
Ah, ó try, ó tiẹ̀. Ó ti dáná, ó ti jẹun.
Okay. Wo, ó mà nípa mo fẹ́ lọ sí Port Harcourt fún 3 days mà ní láti ibi iṣẹ́.
Ah ah, ọ̀túnla báwo? Ah, ṣe máa dé lọ? No, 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 ah. Torí kí ni? Mi ò lè dúró o. Ah, no, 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 mi lè dúró. Ọ̀túnla ti wá jẹ́ ibùsùn máa ah. Why tó o ṣe báyìí now? Why? Yeah.
Ah, kí ló ṣe ẹ́?
No, mo fẹsẹ̀ fóònù mi fẹ́ jábọ́.
Okay, ẹ má bínú ọkọ mi, má bínú. Wo, tí n bá ti dé gbogbo dúró 3 days gan gbogbo ẹ̀ máa bẹ̀ ṣe papọ̀.
Ṣé mo tó ṣẹlẹ̀ ẹ́? I'm a kind of guy who supports his fiancée. So ó lè take time, don't worry. Ó lè lo bóyá 4 days. Take your time. It's your career. You need to build it and get to the top. Take time. Má rush, má rush. Ó lè lo bóyá 5 or 4 days, but má kàn jẹ́ pé 2 weeks yẹn ni. Má take time. Yeah. Ṣòro tí yóò bá jẹ́ inú ilé kò lè wọnú wọn. Ó mọ tó fọ́nù mi. Ṣòrí o fine, o tún wá dùn délẹ̀. Ṣòrí ara ẹ̀ gangan, òun lè hàn kán máa pè lálùjọ náà. Ah!
Ó dùn jù.
Ẹ wo, ẹ fi mí lẹ̀ jàre. Téèyàn bá ń tàn mí, mi ò ń tanra mi o. Torí mo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ jẹun ni kò jẹ́ kẹ́ gbọ́n.
Èmi? Nǹkan tẹ́mi fẹ́ jẹ ni ò jẹ́ kí mi gbọ́. Oh, ok. Kí ni fi aṣọ ẹ pé kí n ṣe nǹkan tí mo fẹ́ jẹ ni mo wá kiri. Kó dẹ̀ ni mo kí mi ò tó ẹ. Jọ make request anything tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi. Anything.
Nǹkan tí mo bá dẹ̀ fẹ́ máa ṣe fún mi.
Anything. Èmi mo sọ pé anything sìn. Béèrè anything tó bá wùn ẹ́.
Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́ kẹ́ fi òwúrọ̀ lálẹ́ kẹfẹ́ mi. Tẹ́ bá ti ṣe yẹn, àbúṣe tí mo ṣe. Ẹ ṣe tó fẹ́ gbọ́. Ṣé mo pé business trip tó sọ pé òun lọ yẹn rọ́ ló pa fún yín. Ọ̀dọ́ ọkùnrin ló wà, kò fẹ́ kẹ́ mọ̀ ni. Èmi ò lè láìkí mi máa da nǹkan rú. Àti pé bí mo ṣe nífẹ̀ẹ́ yín, mi fẹ́ kẹ́ gbégun ilé egun.
Ok. Wo tí ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbé títí ẹ̀yẹn náà. Nǹkan tó fẹ́ lóbìnrin yẹn. Deal, you have it.
She promise.
Ah ah, mo promise ẹ. Yeah, I'm all yes.
Kí ni?
Stop. Ah ah, mi ti bẹ̀rẹ̀, mi ti start ẹ.
Mi like ẹ o.
Mo love ẹ.
Mi like ẹ o. Kí wọ́n ti rí.
Ah ah, látànà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí.
Àgàlẹ̀ tún bẹ̀rẹ̀ mí láàárọ̀ yìí náà ni.
Máa wọ̀rẹ̀ láwọn mọ́ra, Ọlọ́run tó kó ẹ lánàá gbà.
Sister mi, ẹ ń ronú. Ṣé ẹ̀yin ò mọ̀ pé bápọ̀ bá ṣe ṣán lọ́rọ̀ àwọn ọkùnrin á máa ń ka lérí ni? Èmi Ìrètí Àyìnkẹ́ Àdì fún ara mi. Mo máa ń fi ọkùnrin pa tó bá wùn mí ni. Torí mo mọ̀ pé atúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n.
Ìrètí, ṣé ò lérò pọ́rọ̀ mi ń fàmójútó? Kì í máa ṣọkùnrin alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ kì í ṣe ẹ̀kẹta, kì í ṣe ẹ̀kẹrin. Pa á lé ní pa á lọ́la, bójú òun ò bá fọ́, rábaràba ló máa máa wò ó.
Sister, so ẹ̀yin náà believe nínú superstition tó ń sọ yẹn? Irọ́ ni. Olórí burúkú aláyé bàjẹ́ lọkùnrin. Ẹ wo bí ẹ̀yin kẹ́ má fìrònú ṣe ra yín léṣe o. Ẹ má wá nǹkan tí ò sọnù kiri o, kó má bàa gbégbékúgbé lé yín lọ́wọ́. Tó mo sọ fún yín.
Ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́.
Ẹ̀hẹ́n, àdúrà tẹ̀sán yẹn, òun gangan ni kókó. Ẹ wo bí èmi lọ sọ́dọ̀ mọ́mì, tó bá di next week máa padà dé. Ẹ̀yin ni kẹ́ bọ́ síta, kẹ́ enjoy ara yín, kẹ́ jáde. Ah, ẹ wo ibi ẹlẹ́mà ti padà àwọn bọ̀bọ̀ tó ń sàn gbòòrò, ẹ túra kájà rè.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ó ṣe gan ni. Bá mi kí mọ́mì dáadáa.
Màá jíṣẹ́ mà.
All right, safe journey there.
Thank you, ma.
All right, bye.
Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ di mọ́lẹ̀, ó rẹ̀ rí músẹ́. Kó má mọ̀, kó má mọ̀, wípé ohun tó dùn gbogbo pa ni. Ohun tẹ́nìkan ṣe tó mú jẹ, ìyá lọ́mọ ẹlòmíràn fi ń jẹ. Kó má mọ̀, kó má mọ̀, wípé ohun tó dùn gbogbo pa ni. Ohun tẹ́nìkan ṣe tó mú jẹ, ìyá lọ́mọ ẹlòmíràn fi ń jẹ.
O tún lọ rí Ìrètí àti Fẹ́mi papọ̀.
Wúrà, ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ fún ẹ tí mo fẹ́ parọ́? Ṣé bí mo sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ fún ẹ wípé Ìrètí ò fẹ́ràn ẹ fún rere, ìwọ ló fẹ́ fún rere. Ṣorí kódà ejò ni kò ṣe nẹnu fún. Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé Fẹ́mi ló wà.
Fẹ́mi, ilé. Fẹ́mi ò gbé l'Ékòó.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ṣàánú mi lórí ọ̀rẹ́ mi. Ó yìí jókòó síbi tó wà yẹn. Wò ó, mo tẹ̀lé wọn débi tó ń gbé. Mo ṣe findings mi lọ́dọ̀ àwọn ará àdúgbò. Mo ní báwo lọmọkùnrin àtọmọbìnrin yẹn ṣe jẹ́, wọ́n ní tọkọ-tìyàwó ni wọ́n.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ọlọ́run, tá a bá ti lọ́rẹ̀ẹ́.
Ó sọ fún mi pé òun ò sí nílé ni.
Ish. Alákọ̀ọ́ra ẹ̀ wà ń lé. Ó ọmọ ọlọ́mọ enjoy láyé ara ẹ̀ ni.
Kò sí wàhálà.
Màá má ṣe tó bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Fi mí lẹ̀.
Sórí, ó bó jẹ́ pé 5 hours náà lò. Tó bọ́ síta, wọ́n á bá wa ń bí i. Kí ni mo sọ? Ìwọ Ìrètí.
Fẹ́mi.
Àbáwọ̀ ní ṣé wàá pa?
Tí wọ́n fẹ́ wà pánkọ́.
Ṣé mi ò sọ fún ẹ?
Olórí burúkú má ṣàǹfààní àkúmọ̀mọ́jú ríbi ẹjọ́ òkú èkó lórí burúkú ẹni tó pè lọ́kọ ẹ̀.
Hello, hello, má fọ̀fọ̀, má ṣe pé o. Àánú má ṣe pé o.
Ìwọ Fẹ́mi.
Kí ló ṣẹlẹ̀? Take it easy.
Ìwọ Ìrètí.
Hello, hello, GRA ló wà.
Wọ́n ti ń sọ fún mi. Èmi ni mi gbọ́. Mo kàn ń ṣe sùúrù ni pé kí n mú ẹ lọ́rùn ọwọ́ báyìí ni.
GRA ló wà, má pariwo.
Ìwọ Fẹ́mi lẹ́nu ẹ̀, mo ń pariwo. Mo jẹ́ ń sọ fún ẹ, mi expect ẹsẹ̀. Ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ.
Ah, o try. O ṣe a lot, o try, o try.
Ìkà lọkùnrin.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ṣebí mo má ṣe.
Má lọ wá o. Má lọ wá o. Má lọ wá o.
Ẹ fi mí lẹ̀.
Wo wo tó bá ṣe dáadáa, máa tú Pọ́ọ̀lù lẹ̀ fún ẹ.
Àní kò má ṣe bẹ́ẹ̀.
Á jẹ́ tán, ó máa á jẹ́ yá
Ó mọ nǹkan, ó mọ nǹkan, ní sùúrù,
Fẹ́mi,
ẹ.
ní
Pọ́ọ̀lù
Má pariwo,
sùúrù,
ajẹmí.
má pariwo. Yé ṣe bọmọ tálákà náà, ó dé package.
ní sùúrù. Sórí àtòun gbọ́ mi, àtòun àti Paul ẹ̀ tó bá ń pò yìí, wọ́n wulẹ̀ máa ṣubú, má wulẹ̀ tí wọ́n, má jẹ́ kó forúkọ ẹjọ́ orúkọ.
Ìkà lọkùnrin o.
Aláìmoore ni wọ́n, ọkùnrin báyọ̀ ọkùnrin ṣe rí nìyẹn.
Ìkà lọkùnrin.
Ẹ má pẹ́ o.
Kí ni mo sọ fún ẹ? Ẹ wọ́n kò tó rò ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi kò tó rò lórí burúkú ni, má ṣàǹfààní.
Mo gbé orúkọ yín ga, Ọlọ́run ìgbàlà wa, nítorí pé ẹ máa ń gbọ́ tèmi títí ayé ni wọ́n máa yìn yín.
Ẹ ṣé bàbá.
Gbọ́ aláṣẹ ọ̀run, ẹ fàánú dáhùn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Níwájú Ọlọ́run tí mi ò gbúdọ̀ pè jẹ́rìí rọ́, aláṣọ funfun ni yín, ẹ gbúdọ̀ jìnnà sí elépo pupa. Ọmọbìnrin tí ẹ mú ọ̀rọ̀ rẹ̀ wá tẹ́ béèrè ń pa rẹ̀ yìí, ẹ gbúdọ̀ jìnnà sí o. Ìbáṣepọ̀ ẹ̀yin méjèèjì, ọjọ́ iwájú ẹ léwu o. Ẹ gbúdọ̀ ṣọ́ra gidigidi. A ò fi hàn mí jù bẹ́ẹ̀ lọ o. Àlàáfíà fún yín.
Wúrà ọ̀la ọ̀rẹ́ mi, ẹ̀mí ò pé méjì. Ṣé ìwọ náà ti wá gbọ́ nǹkan tálàgbà sọ báyìí?
Gbogbo ẹ̀ pátápátá ni mo ti gbọ́.
Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Yóò dára fún yín.
Ọmọ yìí náà kókó. Ọmọbìnrin tó sojú sàǹdó yìí, àmọ́ ọ̀rọ̀ yìí ìyá Àkànní, ó sọ sínú lẹ́nu, ó buyọ̀ sí o. Ìsórè kò ṣe pọ́nlá, iyọ̀ ò ṣe é tú dànù o.
Màmá, iṣẹ́ ò ṣe é pọ́nlá, ṣé ti yé yín báyìí? Ṣé rí Ìrètí bó ṣe wà yìí? Ẹ́ mo ti máa ń sọ tipẹ́ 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 títí tí mo fi wá mú lọ́rùn ọwọ́ báyìí. Ṣé wá rí bó ṣe wà yìí? Ìrètí kò lè jẹ́ ìyàwó ọkọ mi síta débi kan máa fẹ́ sílẹ̀.
Wo, ó máa gbàgbé ni o, ò ní bínú ni o, torí ibi tí ọ̀rọ̀ ìdè dúró báyìí, ìrókò tí wó sílé agbẹ́dọ̀ o.
Bẹ́ẹ̀ ni o,
Kò sí ní tá a fẹ́ ṣe sí i.
Ẹ wò ní ta fẹ́ ṣe sí wa. Ẹ sọ fún kó lọ yọ oyún burúkú tó wà nínú ẹ̀. Ó tán.
Ìyẹn ò ṣeé ṣe o, ìyẹn ò lè ṣeé ṣe. Ṣó rí gbogbo nǹkan tó ló ṣe fún ẹ yẹn, wàá gbàgbé ẹ ni, ìyẹn ti kọjá lọ. Ṣó ti yé ẹ báyìí?
kò sì ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Òun náà ti ojú ẹ̀ ti rí nísìn, ó dẹ̀ tún ti rí ibi tí ó já sí.
Kò ní dá mọ́.
Òun ò ní ṣe bẹ́ẹ̀ wò.
Dákun dọ̀bálẹ̀ o.
Ẹ dọ̀bálẹ̀ màmá, ẹ má bínú, mo ti mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin láláṣẹ ọwọ́ agbára lẹ máa fi mú mi. Màmá olórí ẹbí, mo fẹ́ wo bí kòkò ṣe fẹ́ gba omi. Tó tún fẹ́ gbẹ láàrin mi àti mi tí mọ̀.
Àṣàkẹ́, wúrà ọlá. N tá à ń sọ ni pé kí a má dáwọ́ jọ pa ẹjọ́.
Yes, ma'am.
O ò serious rárá. Mo ní kó o jírí mi ńlé láàárọ̀ yìí. Ìwọ náà wà gan sí bó ló wà, èmi ti ń jáde o. Èmi ti ń jáde, mo ti dúró fún ẹ tó mo níbi tí ó yẹ important tó yẹ kí n lọ. Ìwọ dà?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo tiẹ̀ ti wà ní ẹnu géètì yín báyìí.
Ẹ̀ẹ́ ọ̀rẹ́ àwọn ṣí gate fún yín.
Ẹ bá mi pọn ọmọ kó. All right, ẹ ṣé.
Àjàmú, ṣé mọ́tò ti ready? Ṣí gate fọ́kọ ọmọ mi.
Báwo?
O ò serious rárá. Èwo ló ń jẹ́ kí n má bínú? Èdè ìlú wo ni ẹ má bínú mà yẹn? O ò ládéhùn rárá.
Ẹ má bínú.
Anyway, jọ̀ọ́ torí Ọlọ́run, Kí ni nǹkan tó sún ẹ débi nǹkan tó ṣe yẹn gangan gangan? Kí ló sún ẹ débẹ̀? Ó ṣáà máa ní reason. Àbó mọ̀ pé ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀ ń sìn, wọ́n á máa kà fún ẹ. Ó mà ti di mẹ́ta. Ẹ̀yin ọkùnrin ẹ̀ kì í mọ̀ wípé ìyàwó kan wàhálà kan, obìnrin méjì wàhálà méjì, obìnrin mẹ́ta wàhálà mẹ́ta ni. Kò wá ń ṣe ìsìn òun sin ẹ máa rò pé ń gbádùn ni. Ó dọjú alẹ́, oníkúlùkù á máa ní ọkọ wa ni, kò sí ní tó kàn mí, èmi ń lọ bọ́ ọmọ mi, èmi ń lọ tọ́jú ọmọ ọmọ mi. Lábàkúwọ nìkan lé. Dá mi lóhùn, nǹkan tó ṣe ò dáa, kò dáa rárá. Ìyá ìyàwó ẹ ni mo jẹ́, kò yẹ kí n máa sọ gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ yìí. Àmọ́ ó ti dán mọ́ mi, mo dẹ̀ ní láti lè sọ tọ̀rọ̀ fún ẹ. Nǹkan tó ṣe ò dáa o. Ṣé o mọ̀ọ́mọ̀ fún lóyún ni àbí mistake? Jẹ́wọ́ fèmí.
Mistake náà ni.
Kí ló wí?
Mistake.
Mistake ni pé o fóbìnrin lóyún. Ṣé níbi tí ayé lajú dé yìí, ẹ mọ̀ kán máa ń protect unwanted pregnancy? O ò rí gbọ́ rí? Dá mi lóhùn, dá mi lóhùn Àkànní. Ó mọ̀ọ́mọ̀ ni. Ẹ ó mọ̀ọ́mọ̀ ni. Ẹ̀bẹ̀ tí mo ṣàfẹ́ bẹ́ẹ̀, má jẹ́ kí irú ẹ̀ ṣọmọ lọ́wọ́ ẹ mọ́.
Ah, ó ti mọ̀.
Má jẹ́ kí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ mọ́. Mo ti bọ́ ọmọ mi sọ̀rọ̀. Ó ń ṣe kọ́ńtákọ́ńtá, ó ń ṣapá bákan bákan, mo lè jẹ́ kó yẹ pé èmi ni mo bí. Ó dẹ̀ ní láti gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ ṣé ma.
Tó o bá bẹ̀rù ẹ̀, tó o bá fẹ́ràn ẹ̀, tó o bá fẹ́ ìyàwó yẹn síta, wàá máa tọ́jú ìyàwó ń ta ọ̀dẹ̀ ní jẹ́ kó mọ̀. Ó ti wọ́.
Ti
Mo fẹ́ bẹ́ẹ̀ ni, má yẹ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ mọ́.
Yes ma.
Má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ mọ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Yes ma.
Èṣù ò ní yà yín.
Àmín.
Ikú òjijì ò ní yà yín.
Àmín.
Ọlọ́run á máa bò ẹ́ láṣìírí. Owó tí wàá fi lè ṣe ọkọ, tí wàá fi ṣe bàbá, tí wàá fi lè tọ́jú wọn, Ọlọ́run á máa bá mi pèsè ẹ̀ fún ẹ.
Àmín.
Má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ mọ́.
Yes ma.
Ó ṣe ọkọ mi.
Ẹ ṣé ma.
Ẹ kílẹ̀ o.
Yes.
Gbogbo tó nǹkan ọmọ mi máa fẹ́ bá fẹ́ forí sọ ìwọ má dà lóhùn mọ́ o.
Mo àmín. Ẹ ṣé gan.
Ó ṣe báyìí.
Yes ma.
Ẹ máa ṣàmúwá wá ń bí. Tí n bá ti jáde tán sìn, kíkà kan má wọ̀ díẹ̀ mọ́, kó má ṣe wọ́nranwọ̀nran kiri, kó ṣí géètì ilé sílẹ̀ kó rìn lọ, kó wá mọ tí màá ṣe fún ẹ. Níra nù.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kémi yẹ lówó. Ah, èmi ò ní ìyá o, mi ìdẹ̀lẹ̀ wá dégbò ẹ̀yìn.
Oh, so èmi tí mo ní ìyá yẹn ni kí n máa lọ sí gbó ẹ̀yìn. No, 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 nǹkan tó ń sọ ti yé mi. Ò ń try láti sọ pé at least èmi ní ìyá, wọ́n lówó, wọn ọ̀dẹ̀ kí n fún mi. Má bínú, ẹbí ẹ̀kọ́. Ṣé torí pé mo ti ní kó yá mi lówó ló ṣe ń wa ẹnu sí mi lára báyìí?
Ọ̀gbẹ́ni, kí ló ṣe ẹ́ ganan? Ẹ́ adé máa bẹ sọ wa máa fárígá wo. Ṣe bí owó yìí ilé yín ló wà? Wọn gbowó lọ bank. Tó bá jẹ́ èmi Kẹ́mi Sọ́lá. Ẹ mọ̀ mí náà, má ti pick eléyìí tí mo ní pick ń bẹ̀. Má ti get out. Yes.
Kí n mọ́ wàjọ alájọ.
Kí ló ń bá mi sọ? Wàá dẹ̀ máa ṣe bí bọ́ọ̀lù.
Why not? Ó ṣe lè kó. At least ìwọ ló sọ fún wa pé mọ́mí ẹ̀ wọ́n ti ralẹ̀, wọ́n ti lé foundation. Ó túmọ̀ sí pé wọ́n lówó lọ́wọ́. Local men tí wọ́n bá dẹ̀ báwò rẹ̀ ń bẹ̀, wọ́n máa wówó fáwọn tó lówó.
That's just it.
Ó tọ́ dẹ̀ lọ́rọ̀ tó sọ ọ́.
Nǹkan tá à ń bẹ sọ nìyẹn.
Today is not my. Oh!
Tóun. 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 Ìwọ wọn yóò bàjẹ́ o. Ó bàjẹ́, ó ti yọ̀dín. Mo dẹ̀ pé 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 ṣé o ò dáhùn ni àbò gbọ́ àbò ń ká mi lóhùn tí mo fi pẹ́ lẹ́ẹ̀mẹ́ta tó fi dá mi lóhùn, idiot. Ṣé o gbọ́ mi ni? Èmi ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló ń pòṣe mọ́ mi. Orí ò pé o. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí pòṣe.
Kí ló dé? Kí ló bá ẹnu? Kí ló fọ yín burúkú? Ẹ ṣe máa gbá ojú ẹ̀.
Àǹtí, irú rubbish oṣù wo lẹ ṣe iná? Ẹ gbá àbúrò mi létí.
Ṣé orí ẹ̀yin méjì pé ṣá? Ẹ̀yin méjì dúró sí mi wájú, ẹ̀ ń sọ yí pé mi gbàbúrò yín létí. Ṣé ẹ mọ̀ yí pé ìyàwó bàbá yín ni mo ṣe? Ìyàwó bàbá yín kẹ̀dẹ̀rẹ̀ bàbá yín ni.
And so ṣé ká máa sá lọ ni? Ṣé ká máa sá lọ? Ẹ ti jẹ́ ẹ̀ bàbá wa àbí òun jẹ́ méjì yín? Ṣé ìyá ẹlẹ́jẹ̀ ni tẹ́ ṣe máa gbá ojú ẹ̀?
Kí lè jẹ́ the last time tẹ́ máa gba etí ẹ̀? Ṣé gbọ́? Go inside.
Ìwọ náà wọlé tó máa pè ẹ́ kó má dáhùn. Kí ló fa rédèrèdè?
Nonsense. Wọ́n ránjú jẹ̀kọ̀ ọkùnrin kan ló máa kó síbí wa.
Mo tẹ́ o,
I'm even angry, seriously.
Leave her. Bá mi jẹ́ kí n jẹ́.
Ẹ ṣayé lọ tó bá ṣe wù yín. Scatter everywhere. Ṣé o ti wà okay?
I feel okay.
Are you sure?
Yes, na ọ̀rẹ́, but jẹ́ kí n bẹ̀rẹ̀ ní question kan. Ọ̀rẹ́, kí ló ń celebrate gan? Jẹ́ ká mọ̀. Já wa sí i.
Ẹ wò, ẹ kí n kọ́ mi nílẹ̀, ẹ rí nǹkan tó ń celebrate yẹn, kọ́ mi yẹn tó sẹ́gbẹ̀ẹ́ báyìí tó ṣe báyìí ṣé ọwọ́ tá a wà yìí yẹn, ẹ ṣe bó bá ṣe wù yín ilé ayé, bó bá ṣe wù yín, ẹ ṣe bí báyìí.
Jọ.
Páìpù ti bẹ́, tọ́wọ́n ti bá pé páìpù ti bẹ́, ìtumọ̀ ẹ̀ ní pé ẹ máa gbé omi lọ. NNPC pipe ní bá ti gbẹ́nu sí máa fọ́ káàkiri.
Tètè gbẹ́nu sí i.
Wow.
Ẹ tún máa wo nǹkan o, tẹ bá lọ pẹ́ jù nígbà àwọn tèmi máa gbórí wọlé sí àwọn ego money, àwọn chillers, ọmọ ẹ̀ ọmọ le, wọ́n máa ṣí wọlé sí tó ṣe yí báyẹn.
Yeah, Kò sí problem now.
Ẹ máa jẹ́ mi.
Tí pẹ́ bá bẹ́ ẹnu tèmi yìí, kò sí nǹkan tó lè fà ó. A máa fà lọ.
Kò sí wèrè, kò sí wèrè, ọmọ mi náà gbogbo yí ẹja yé lọ.
Má tijú o. Baby mi máa sort everything.
Ta ló ń tijú? Àbí ṣe fẹ́ aṣọ ìbora ni? Ẹ má ṣe wọrí aṣọ ìbora, ẹ̀yin aṣọ ìbora. Àwọn táwọn ìbàgbọ́ tó aṣọ ìbora fún wa.
Bí mo kó wà ní ìbà ìgbọ́n ni, ṣé kí mo mọ̀ ní màá dá lóun pa níta aṣọ ìbora. Àní ìlú tó fọ́ ní tó fún wa.
Okay. No problem, ẹ má wọrí, àwọn guys máa wọlé sí ẹ̀gbọ́n, ètò ìdílé náà bọ̀. Ṣé ti gbọ́? All right.
Sweetheart, ó yá, kí lẹ máa wá jẹ ń sìn kí n ṣe fún yín? Ó yá, kí lẹ fẹ́ jẹ? Èmi ti mọ̀ pé ìwọ favourite ẹ mọ̀ pé rice. Mo sì mọ tiẹ̀ wò ní láti sọ̀rọ̀. Ó yá, ó yá, sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kí lẹ máa jẹ?
Mummy, ẹ má ṣe yọnu, ọ wà okay. Even láti pẹ́ bá ṣe wà igun. Daddy ló kọ̀ ní ká make sure pé a rí yín, a dẹ̀ ti rí yín.
Daddy kan nìkan yọjú sí mi, ẹ̀dẹ̀ tí rí mi. Kí ló mean by that? Ṣebí ibi lẹ máa sùn, ṣebí kọ́ lẹ máa sùn ni?
Ah, no, mommy, Sunbike. Step mom ti mama expect wa.
Ẹ wo, mummy ti máa sọ oúnjẹ sílẹ̀ sílẹ̀ and daddy mama expect wa. Ó ní program tàjọ máa ń wò ní 8 and 8 ti kọjá sí i, wọ́n ti àti really pẹ́ bí kan.
Ọlọ́wà bá máa burú kẹ̀. Ẹ̀yin ní program tẹ́yin jọ fẹ́ wò ní 8. Step mom mama dúró dè yín. Then kíní kan, hey, na wa for love o. Girls, like seriously, ẹ ní bá mummy yín jókòó, ẹ ní bá mi jẹun, ẹ ní bá mi ṣe anything. You guys just want to live like that.
Ẹ wo, mummy, a máa yọjú sí yín lọ́jọ́ mi.
Ẹ jẹ́ kí n fún yín lówó mọ́tò.
Mummy, ẹ má worry, daddy ti send ẹni tó máa wá gbé wa.
Mummy, bye bye.
Just like that.
Let's go, let's go, let's go. Bye bye.
Ṣé ah, hey.
Ìyá olè.
Ẹ bóde.
Ìyá alájọ olè, ẹ bọ́ ta o.
Ẹ bọ́ ta.
Ẹ bọ́ ta.
Màmá, ẹ bọ́ ta.
Olè bò. Big mummy, ebi mo ti ṣàlàyé bọ́rọ̀ owó ìṣèjẹ fún yín. Mo ní wọ́n jí owó yìí ni. N ò kú lè purọ́ fún ọ.
Ẹ wo màmá, ẹ má sún mọ́ mi débi tẹ́ ẹ̀ big mummy mi o. Owó mi ni mo fẹ́ gbà. Bí mo ṣe dúró yìí, mo máa gbowó mi ni. Alábàjọ náà, mo ní àjọ yòókù jọ mẹ́rin bẹ́ẹ̀ lẹ́ni, ah, ọjọ́ mẹ́rin, ọjọ́ mẹ́rin, àṣẹ ní mission, èmi máa gbowó mi o. Bẹ́ẹ̀ ni mo mọ̀ ọ̀rẹ́ mi wá kó máa dájọ́ lọ́wọ́ yín pé torí ẹ jẹ́ ìyá gidi, owó ẹ̀ náà wà ń bẹ̀, a máa gbowó wa lẹ́ẹ̀ni kò dọ̀la. Ọ́fíìsà, ẹ ṣiṣẹ́ yín.
Mi ì mọ̀wọ́ rí.
Màmá.
Ẹ ní sùúrù, sóò tí ẹ̀rí ọkọ mi ò ní mọ̀ nira. Oṣù yìí náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sanwó ọ̀hún. Wọ́n sì dìkílíà rẹ̀ tán. Wọ́n jíwò yìí ni.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ fún yín ní respect. Ẹ máa tẹ̀lé adé àgọ́ wa báyìí. Tẹ́ bá débẹ̀, ẹ máa explain fún wọn.
Ọ wà ní mọ̀nira, àgọ́ yín gan nìṣòro ayé mi, n ò gbọ́dọ̀ débẹ̀.
Mama, ẹ wò, ẹ respect ara yín, àgbàlagbà tẹ́ jẹ́ ni. Ó yá, ẹ já lọ.
Ìbọn ọ̀tọ̀ àfìgbà tí mo bọ́rọ̀ ara mi lójú gbẹgbẹ.
Ọ́fíìsà, ó yá.
Ẹ̀yà
Ó yá.
Ẹ̀yà rálì.
Wọ́n á bá yín bọ̀, wọ́n á bá yín, wọ́n á bá yín.
Àfìgbà tí mo kọjá yìí mi kó.
Báyọ̀, báwo ni ọ̀rọ̀ owó tí mo bẹ́ sọ yẹn?
Well, Fikayo, wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀. Mo ti explain fún ẹ, mo ní kó fún mi ní one week, mo máa arrange ẹ̀ fún ẹ náà.
Ah ah, Báyọ̀, one week kẹ̀. Ṣé bí mo sọ nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe fún ẹ, mo fẹ́ fi ra material ni, ṣé o fẹ́ kí n fail ni?
One week pẹ́jọ àbí? Ok. Jẹ́ ká ṣe báyìí. Fún mi ní báyìí 5 days then, mo máa arrange ẹ̀ fún ẹ. Àbí?
Ó sọ pé one week, mo sọ pé ó ti pẹ́ jù. Ó tún sọ pé 5 days. It's just 2 days difference. Kò sí ìyàtọ̀ ní méjèèjì náà.
5 days pẹ́ fún ẹ, àbí?
Ó ti pẹ́ jù.
Ó tún ti pẹ́ jù. Ok. Ẹ ṣé mo kàn tá a máa ṣe? Ó sì máa ní sùúrù náà ni. Ṣé ti ẹ fún mi ní time díẹ̀? Ṣé ti ẹ máa arrange ẹ fún ẹ, má worry. Mo promise. O lẹ́ni problem, máa arrange ẹ fún ẹ. Tí n bá ní fún ẹ, mi ní promise pé mo máa fún ẹ náà. Ṣé ti ẹ? Àǹtí, ẹ bá gbéjà yẹn wá náà.
Sorry. Hello? Fíkáyọ̀ ló ń sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Police station níbo?
Kí ni?
Ṣé ó pààyàn ni? Ṣé ó nàyàn? Ṣé ó báyàn jà ni? Ok. Police station wo náà wà? Ok, mo ti ń bọ̀ nsìn. Mo bá yọ.
Fíkáyọ̀, kí ló ṣẹlẹ̀?
Ah, bọ̀ ó gbọ́ tí mo sọ pé police station sìn. Máa explain fún ẹ later.
Ta ló ń jà? Then iṣẹ́ tún jábọ́ lónìí. Tún sú ọ, mi ò tún sú ọ rí kí gbogbo ilé àti mo fẹ́ sọ fẹ́ ṣe òdì báwọn Ọlọ́run. God damn it. Ok, kò sí problem.
Màámi, báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Fíkáyọ̀, níjọ́ tó lọ ni o. Owó tí mò ń kà lọ́wọ́, n ò mọ bí mo ṣe ṣe, n ò kàn rówó ọ̀hún gbà mọ́ wọlé. Kò síbi tí n ò wá nulẹ̀. Bọ́yọ̀ owó sì mi kó bì kan ni. Mo wá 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 wò rí.
Ló ti wá sáré dọ̀rọ̀ ọlọ́pàá, ẹ wo bẹ́ ṣe rí lẹ́nu àná.
Ah, Fíkáyọ̀, n ò gbàdúrà tọlọ́pàá fọ́tá mi.
Màámi, ẹ ní sùúrù, ẹ wò tí bá ti ṣe tán sìn, máa pè Chief Akànní àbí kí n lọ rí wọn lé nǹkan tó bá lè ṣe sí fún wa, wá bá wa ṣe.
Ah, olóore mi, mo mọ̀ pé bọ́ bá ti gbọ́, kò sí iye tó wọ̀ lè jẹ́ yóò kó lẹ̀.
Màámi, ẹ má sunkún, ṣé mo pé wà hypertensive tẹ́lẹ̀, ẹ má ké.
Ó òkè.
Ṣé fẹ́ kí èmi náà máa sunkún ni?
Má sunkún.
Ẹ wo, à ń pọ́n kúlẹ̀ lànà fọṣẹ o. Bí mo ṣe ń pọ́n yín lé ní kẹ́ pọ́n mi lé. Torí tẹ́ bá pọ́n mi lé, tí ẹ bá tì mí kan ògiri tí n bá yíjú padà sí yín, ẹ pọ́nra yín lé, kẹ́ respect ara yín o.
Ìrètí, ṣé mo ní kó pọ́n mi lé ni? Ah, ah, ọmọ elépo ni ẹ. Wo, mo mọ̀ pé o ní mission nù ayé mi, ṣùgbọ́n Ọlọ́run á bá mi gbàgbára lọ́wọ́ ẹ. Gbogbo èrò burúkú tó ní sí mi á bá mi bàjẹ́. Wo, jẹ́ kí n sọ fún ẹ, ò lè gbẹ̀mí mi.
Kí ni mo fẹ́ fẹ̀mí yín ṣe? Ẹ jọ, kí ni mo fẹ́ fi ẹ̀mí yín ṣe? Ẹ kò sí wàhálà, tẹ́ bá sọ pé òun yìí kẹfẹ̀mí yín lélẹ̀ ni. Ẹ kò sí problem. Á jẹ́ pé n tó kù, ó tó àwọn ará ayé pin ni.
Ẹlẹ́dàá mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe. Ẹni tó bá ní kí n kú ló máa kú. Wàá kú toyún toyún, ìrandíran á kú, àwọn ẹbí á kú.
Kí ló dé? Kí ló dé?
Kí ló dé? Kí ló fẹ́ pè? Ẹ gbà mí.
Mami, baby, bí wọ́n ṣe ń ṣépè fún mi látàárọ̀ nìyẹn. Látàárọ̀ ló ti ń ṣépè yẹn. Bó ṣe wá ń ṣépè yẹn tó, mi ò sọ anything. Mo kàn fọwọ́ lẹ́rán, mo ń wò wọ́n ni. Torí mo wò pé ìyálé lọ́jẹ́ sí mi, wọ́n jù mí lọ, bí mi ṣe fún wọn lésì. Mo ti fojú wò pé orí elépèlépè lọ. Tewúrẹ́ bá dẹ̀ bójú wẹ̀yìn ni, á fèpè fèlépè ní ò jẹ́ sọ anything.
Sórí ilé ayé ẹsẹ̀. You see, ọmọ tó yẹ pé jẹ́jẹ́ ló máa ń lọ tí ò kì í sọ̀rọ̀, ó dẹ̀ ti kábọ̀ lẹ́nu, ó dẹ̀ máa gé e jẹ. Yes! Ó ti burú jù. Sweetheart mi, hey, pẹ̀lẹ́, má bínú, ṣáà jẹ́ ká wọlé lọ, fi àwọn ìyálẹ̀, ó gbọ́, jọ.
Yes, dear. Kò sí wàhálà. Ṣé ọkọ mi?
You see your life? You see your life?
Ṣé ọ̀rọ̀ tèmi bẹ́ẹ̀ sọ, ṣé kò yẹ kó gbọ́? Tí èèyàn bá dàgbà, èèyàn máa ń fi rẹ̀ sípò àgbà ni. Ìwọ á dúró sínú ilé, ìwọ pẹ̀lú ẹ̀jọ̀ wa ń tàkúrọ̀sọ. Mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ wúrà ọ̀la. Ìwọ ni kó fọkàn ẹ balẹ̀. Ǹ tèmi ń bẹ́ẹ̀ sọ ìwọ ni kó gbọ́ o. Ìwọ ni kó fọkàn ẹ balẹ̀ jẹ́jẹ́ sínú ilé yìí. Kò sẹ́ni tó lè lé ẹ, ẹnìkan ò lè lé ẹnìkan torí ẹ̀fọ́ òkè lẹ́fọ̀ọ́ láwù.
Mo gbọ́ yín.
Daddy, lóòótọ́ ẹ̀yin lẹ bí wa, bẹ́ẹ̀ lẹ dẹ̀ rí ìrírí ayé ṣáájú wa. Ẹ̀yin àgbà náà dẹ̀ lẹ pa lówe wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ìfẹ́, daddy.
Ọlábísí, mi ò ní much time. Can you just go straight to the point?
Nǹkan tí àǹtí mi ń try láti explain fún yín ni pé ọ̀rọ̀ lórí stepmom àti ìyàwó yín tuntun ni. Ó fẹ́ dàbí ẹni pé ẹ fẹ́ máa fi kan kẹ́ẹ̀kan kò, it's very glaring and it's not fair. Kò yẹ kó.
Ìkọ́ kẹ́kọ̀ọ́ báwo?
Ẹ fi kọ́ kẹ́kọ̀ọ́ jọ ẹ ní àìrí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án láàárín stepmom àti ìyàwó yín. Ìyàwó yín rude sí stepmom.
Will you shut up? Will you shut your dirty mouth? Ah! Bí ojú akẹ́tà mi bá tiẹ̀ léwó, ṣé inú adìyẹ yín ló yẹ kí ti gbọ́? No, kí lẹ̀yin mọ̀ palẹ̀ títò? No, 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 ẹ sọ fún mi. Ah, please listen and listen good. Ṣé gbọ́ mi? Mi ò ní fẹ́ kẹ́ dá sí nǹkan tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀. Kí etí yín má bàa gbọ́ nǹkan tó yẹ kẹ́ gbọ́. Ó yẹ get out. Get! I said get out, get out of my room. Orí wọn láti di òwú tí ìyá gbọ̀n lọ́mọ rọ̀. Wọ́n ti tẹnu bọlẹ̀ àwọn oníranù. Nonsense, scallywags.
Èmi Wúràọlá Àṣàkẹ́, mo jìṣẹ́ jìyà torí Àkànní, èṣù wa jìnnà tán, ó ní mi ìmọ̀ ṣe mọ́. Ṣùgbọ́n o, àfi tí ní pẹ̀rù o, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀, èpè ní sì ipò lẹ̀, alájọbí ní pààyè kan tó bá dání. Àdàbí tó bá jẹ́ pé mo finú méjì bá ìwọ Àkànní lò ló fi máa fi ìrọ̀rùn lé èyí tó kù nínú ayé.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, ayé la máa ṣe ká tó ṣe ọ̀hún. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kí ló ṣe àwọn ọmọ? Kí ló ṣe wọ́n? Gbèsè yé ha Elédùmarè, kí ló ṣe wọ́n?
Ayé mi, ayé mi o, ọkọ mi, ah, mo gbé, kí ló ṣe àwọn ọmọ yìí?
Lọ́rọ̀
Ayé o, ayé o, kí ló ṣe? Ẹ ti dé jáde. Ẹ̀jẹ̀ rẹ̀ mo gbé, mo dáná o. Mo gbé o.
Yé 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 Olúwa o.
Ọ̀dà mi, ọ̀dà mi.
Yé kí ló ṣẹlẹ̀?
Tóyọ̀sí, ibo ló wà jọ? Jọ máa bọ̀ wá rí mi lé. Ah, mo lálàá burúkú kan ni o. Ẹ mò ń dúró díẹ̀. Ok, ó ṣe díẹ̀.
Fọláṣadé, ká má parọ́, nǹkan tí daddy náà ṣe ò dáa. Wọ́n ṣe máa fún ọ̀rẹ́ ìyàwó wọn lóyún. Àmọ́ o, tó bá jẹ́ èmi ni mo wà nírú condition tí step mom wà ní, ah, máa fara ya gan. Kódà nǹkan á bàjẹ́ kọjá àlà.
Ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí ní century tàwa yìí. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó bá wọ lówó ló lè fowó ẹ̀ rà? Yeah, in fact, wọ́n lè decide pé wọ́n fẹ́ lọ sínú family kọ̀ọ̀kan dẹ̀ fẹ́ gbogbo obìnrin tó wà ńbẹ̀. Yeah, olúkálukú ló máa kóná mọ́ tiẹ̀, ẹni tí ó bá fẹ́ kí tiẹ̀ jóná àbí kó fẹ́ kí tiẹ̀ ta, olúkálukú ló máa mú gbà tiẹ̀ tó dẹ̀ máa ṣọ́gbà tiẹ̀. Wọ́n lọ yẹ sọ pé kí mo ti báyìí kó mọ ọwọ́ tí wọ́n ń sìn, kó rán kóná mọ́ tiwọn. Bọ́rọ̀ yẹn ṣe gbà nìyẹn. Ah, kò sí problem nìyẹn o, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i.
Ó tọ̀rọ̀ ló sọ, àmọ́ àlè ní pé torí ayédáyé ọ̀làjú ká wá mójú egbò ká máa fi tẹ̀lẹ̀. Àbí ṣé torí wọ́n ti pè wọ́n ní aláṣẹ lórí obìnrin ló wá ní kó máa ṣe nǹkan tó wù wọ́n.
Wọ́n ti fẹ́ lè tẹ́lẹ̀ ni.
Nǹkan tí èmi kò mọ̀ ni pé mi ò lè gba irú ẹ̀.
Ó ti tó, ó yẹ jẹ́ àlọ́.
Àǹtí wọ́n ti bí ọkùnrin tó máa fẹ́ yàwó lé mi.
Èmi ò lè gbà o. I can't take it, I'm telling you. Eh?
Máa pàdánù ni.
For where?
Níbo?
Kí ló dé? Ṣadé.
Inú yẹn gbé mi sí. Ah!
Ẹ̀jẹ̀ dáràn dáràn mo dáràn. Ẹjọ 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 ẹ ẹ ẹ ẹ Fọláṣadé, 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 bísí bísí bísí, yé Fọláṣadé,
Ìwọ rèé,
Fọláṣadé, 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 wojú mi.
èèmọ̀ rèé o, sáláṣẹ tí ò lè dáríjì ni, tó ń fúnni ní jogbo mú bí àgbo.
Yé, mo dáràn, mo dáràn, mo dáràn.
Iná ọmọ kó má má jó wa, gbogbo Ẹ ṣàmì o.
Òun rí wa òde ń ṣe ó rí wa ni. Kí ló fi ẹgbẹ́ wọlé jọ? Àwọn ta ló ń bá tó sọ bí òdò yìí? Ọ̀gbẹ́ni tó lọ
Akọni! Akọni!
Ẹ bóde o! Pọ́kọ́ ẹ jọ.
Ó yá! Bọ́tà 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 bọ́tà. Bọ́tà o! Ìwọ! Ah! Ìwọ! Ìwọ fọmọ tèmi rúbọ. Ó ti pa àwọn ọmọ méjèèjì. Ó fi wọ́n ṣètùtù fọmọ ó fọmọ rúbọ. Ọmọ mi lákàyọ̀ ọmọ mi lákàyọ̀. Ọmọ mi dàjà rẹ̀.
Nígbà tó.
Ọmọ mi lábísẹ̀ ṣe sùúrù. Sùúrù wo?
Irú sùúrù wo nìyẹn? Ọmọ méjì lẹ́ẹ̀kan ṣo. Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ọ̀ lè bẹ̀rù Ọlọ́run àwọn eléyìí ọ̀dà ọ̀dà ọ̀dà
Will you shut up? Will you shut up? Wọ́n sí kò dẹ́ gbẹ́nu adádákẹ́ o, kò gbẹ́nu ẹ̀dákẹ́. Ṣé o fẹ́ kí tú díẹ̀ síta? Ikọ́ tó ń wá nídìí akọ́ṣu, o fẹ́ ní nídìí ewùrà. Ìwọ.
Igi òṣìwò ni ọmọ méjì, odindi ọmọ méjì. Àyè ni mo kó wọn sílẹ̀. Ọtí bá mi, àyè ni mo kó àwọn ọmọ mi sílẹ̀. Bí lè ṣe wáyé, àyè ni mo kó àwọn yẹn kúrò níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
O fẹ́ gbòòrò ara àbí? Ìwọ àjẹ́ òṣì. Ìwọ lè wá béèrè ọmọ níbí báyìí. Ṣé nígbà tó ń léfùrù kankan tó ló máa ṣe bẹ́ẹ̀, ṣé ò wá ṣe bẹ́ẹ̀ ni?
Akànni, ẹlẹ́ẹ̀kẹwàá tí màá wá sílé ẹ̀ rè. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹsàn, ẹ̀kẹwàá tí mo máa wá rè. Mo bẹ́ẹ̀ sọ ní kọ̀kọ̀, mo bẹ́ẹ̀ sọ ní gbangba. Tí inú mi ni mo máa ṣe, òun ló gbé wọ̀ bí ẹ̀wù. Ó sọ pé tí inú ẹ̀ ó di, títa ẹ̀ náà ó dẹ̀ ṣe kí ni ó di. Kò sí problem, kò sí problem. Ṣebí tí ọmọdé bá rí gbá, òun ló máa rí àmì ara ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Má wọrí, jẹ́ ká máa wo ọ̀rọ̀ yìí bọ̀. Ẹni tó máa dùjú nú wa, ayé wa.
Ṣé wàá tọ́ ẹ? O wá gbójú gbáyà, o wọ inú bí ìbẹ̀ wá, Olúwa béèrè ọmọ.
Ìwọ wá, ìwọ.
Wọ́n Àdùkẹ́ tó bá jáde nínú ilé ìsìn, tó bá jáde nínú ilé. Tẹ̀lé mi, tẹ̀lé mi, tó bá bí ẹ̀dá. Àdùkẹ́, Àdùkẹ́, tó bá bí ẹ̀dá, dúró dè mí.
Akọni, ìwọ wá ọ̀ òun ẹ̀mí lájẹ̀.
Wá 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 Àdùkẹ́, wá jẹ́ kí n sọ fún ẹ.
Ṣé o ti pẹ́rẹ́ ẹ lájẹ̀? Ṣé nìkan ló pè ẹ́ lájẹ̀ àbí wọ́n ló pẹ́rẹ́ ẹ lájẹ̀? Ṣé o ti dàjẹ́ báyìí? Abiyamọ gidi kan máa ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Ẹ ò rántí kọ́ ló bí àwọn ọmọ ìgbà náà tó fi ń sọ̀rọ̀. Ṣé o rántí? Ṣé o rántí? Wàá yí ẹ lóde. Kò tán báyìí. Kò tán. Wo jẹ́ kí n sọ fún ẹ o, ṣé o bó ṣe wọlé lọ yẹn? Báyìí kó padà bẹ́ẹ̀ ta yìí o. Tó bá bá ẹ ta ń bì yìí ó mọ́ o. Ó mọ Àkànní omi ní dá sí i. Èmi ò lọ́bi kankan. Ò lọ́bi kankan.
Tí mi bá kó àwọn ọmọ mi kúrò
Dúró síbẹ̀.
Mọ́mì, ẹjọ́ máa ṣe pé ẹ lè bá wa rí nǹkan kan ṣe sí nǹkan tó.
mi ò lọ mi kọ́kọ́.
Kí la fẹ́ ṣe sí jàre? Etí ẹ̀ di ògbọ́n. Ṣé tìtì ẹ̀ di? Ṣé ìwọ náà lè sọ̀rọ̀ ẹ̀ jáde lẹ́nu? Ṣé wo ò bímọ?
Mo bí.
O lè sọ̀rọ̀ ẹ̀ sáwọn tiẹ̀. Ẹ bá tètè máa lọ nísìn, àbùkù á kàn yín o. Bẹ́ẹ̀ ni mo fi fún yín.
Ó ṣe òun ní kọ̀ọ̀kan ẹ̀ báyà ló ó dẹ̀ wọ́n pé mi èmi ọ̀ ǹjẹ́ ká máa lọ ṣe yá lọ ná á dẹ̀ máa wá solution.
Ẹ bá ń bọ̀, ẹja máa bọ̀, olúbọ̀bọ̀ tí rí bọ̀ bàbá ẹnu.
Wọ́n náà sọ bó ṣe ṣe àbí à.
Ẹ bá ń bọ̀, ẹja máa bọ̀, olúbọ̀bọ̀ tí rí bọ̀ bàbá ẹnu. Ẹnu tó pálágbájá ló lálàkàṣègbè ẹnu o, ẹnu o.
Ọlọ́pàá ni mo máa fi gbé gbogbo yín, ọlọ́pàá Akànní apáyọ.
Come on.
Ẹ mọ́níjà.
Yes, sir.
Mọ́níjà.
Yes, Mr. Sanyeri.
Ẹ má bínú jàre. Mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni.
Okay.
Mo rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí iléeṣẹ́ yóò dùn mí ṣe máa dùn mọ́ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀ kàn pa lọ́lọ́, kò tí ẹ̀yìn máa fi wé rẹ̀. Lédè kúkúrú yìí máa fi wé rẹ̀. Pàápàá jùlọ tó jẹ́ bí àpẹẹrẹ alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ rí rèé.
Okay.
Sẹ́ẹ̀rí tẹ́lẹ̀ tọ́gà bá wọnú ọ́fíìsì, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ yàyà àtọmọdé àtàgbà àti security àti gateman, gbogbo wa ni wọ́n máa bá ṣeré. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo kàn rí pé ọ̀gá ìbẹ́ni kankan ṣe kí wọ́n kàn dúró sí gidi ni. Sẹ́mi pé tí wọ́n máa ń pè yàn dádì, nǹkan burúkú ni. Dádì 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 dádì, ẹni tí ẹ bá túra ká ní ń pè ní dádì o.
Really?
So ti yé yín.
Ṣé mọ̀ pé tọ́gà bá dé ńgbà mí báyìí, wọ́n lè máa dá sọ̀rọ̀ lọ, máa ní sá, mo rò pé mi ni wọ́n bá wí ni, wọn ò ní tiẹ̀ dá mi lóhùn rárá. No responsibility.
Eh?
No responsibility. So ti yẹ yín, wọn ò ní fèsì sọ̀rọ̀ mi rárá. Lẹ́yìn èyí ń ìjọ mi wà tó yẹ pé ọ̀gá lè dé báyìí, tó bá sílẹ̀kùn ọkọ̀ wọn báyìí, tó bá sọ wọlé, tó bá sọ gbà padà báyìí, wọ́n kàn máa lọ sí i. Wọn ò ní dá kí wọ́n dọ̀la, wọn ò ní dá mi lóhùn. Tí ń ṣẹlẹ̀ gangan wàá yé mi mọ́ ni mo ṣe ní kí n jẹ́ kẹ́yìn ọmọ ìbọ̀yẹ̀ lè bá mi sọ kí ló ṣẹlẹ̀ gan.
So ẹ wà inquisitive láti mọ tó ń ṣẹlẹ̀, àbí?
Steve, mo wà.
Ẹ wà inquisitive. Mr. Sanyeri.
Yes, sir.
I have a bad news, but to you it could be bad or good, but to me bad ló máa jẹ́. Ṣàpọ̀gà lose ọmọ méjì ṣá.
Ọmọ ọ̀gá méjì.
Ọmọ ọ̀gá méjì kú.
Kú! Lè wọ́n mú tẹ́lẹ̀ mú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lùbà lẹ́ sọ pé I have a bad news, bad news, bad news ni wọ́n ń pè yún ní òfó ńlá ni.
Ah.
Òfó ńlá ni ń pè yún. Ọmọ ọ̀gá méjì kúlẹ̀ kan náà bá jọ ọmọ alọ́gà ń ṣe sí bí odò. Bó lọ́gbọ́n ṣe ní ṣe sí bí odò. Ọmọ méjì lẹ́ẹ̀kan náà.
Òun náà ló jẹ́ bad news.
Kọ́lọ́ ọbọ̀ lọ́jọ́ nìkan mọ̀jà sòfò ọmọ.
Àmín.
Ha!
But it's still bad. It's still bad.
Ọ̀gá mọ̀ sí òfò ọmọ, ọ̀gá mọ̀ sòfò, òfò sí ọ̀gá o. Ọmọ méjì lẹ́ẹ̀kan náà.
Bá a ṣe rí nìyẹn.
Ah, méjì pọ̀, méjì pọ̀, méjì pọ̀. Ẹ bá mọ̀jọ jẹ́ méjì.
Kí lẹ wí?
Ẹ wo, kì í ṣe pé mo mọ̀ bí ó ṣe ká mi lára sí ni mo ṣe ń sọ̀rọ̀.
Èmi kọ́ mo pa wọ́n.
Ọmọ méjì pọ̀, ayé mọ̀ burú o, ayé mọ̀ nìka, ọmọ méjì.
It's quite. No.
Èwo nù àwọn ọmọ wọn náà?
Àkọ́bí àti ilé tó tẹ̀lé ni. Kí ló dé?
Àkọ́bí ọ̀gá lọ.
Àkọ́bí wọn ti lọ.
Àtẹ́lẹ̀ kejì.
Ṣe pé Ọlọ́run ló fún yín, Ọlọ́run ló ń gbà á.
Ọ̀gá sí òfò, ọ̀gá ṣòfò lónìí o, wàláì, wàláì.
Mr. Sanyeri, mo fẹ́ yẹ.
Kọ́lọ́wọ́ bọ lọ́jọ́ ní kọjọ́kọjọ́ jìnnà síra wọn ni. Ah, ó tó kéèyàn má sọ nǹkan kan náà. Mo sá sọ náà.
Mr. Sanyeri, you could see I'm opening the door of my car.
Yes sir.
Mo fẹ́ jáde nìyẹn.
Ẹ jáde. Ẹ̀yin máa lọ.
Mo fẹ́ jáde.
Ẹ̀hẹ́n. Kí n sí géètì lẹ́ ń sọ ohun.
Ṣé o kí n fi mọ́tò gbá gate?
Ah! Ayé wọn ní ká o. Kí ayé pa ọmọ ọ̀gá méjì lẹ́ẹ̀kan náà.
Kí ló ṣe? Pẹ̀lẹ́, Ìrètí, kí ló dé? Ìrètí, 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 Ìrètí.
Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún ẹ ni wípé ìwà burúkú gbáà ló wù láti lóyún fún màá yẹn. Mo dẹ̀ mọ̀ pé mọ̀mọ́ ṣe nǹkan tó ṣe yẹn ni. Ó mọ̀mọ́.
Kí ni Bísáyọ̀ sọ lẹ́nu tí ó dùn mọ́ ẹnu? Mo mọ̀ọ́mọ̀ ṣe ni, tó bá sọ mo mọ̀ọ́mọ̀ ni. Èmi tí lóyún eléyìí o, mi ò dẹ̀ lè ṣe torí aṣọ pẹ́pẹ́ ń sìn kan náà advice mo ṣe ìgbà tóun ṣe kò dùn mọ́ ni.
But sọ fún mi, kí ni nǹkan tó máa ń rí gbà nínú kó máa dalé onílé rú ná? Oyún tó ní fún Chief Lion lọ́jọ́ sí, ṣé mo pé ó níye tó gbà lọ́wọ́ máa yẹn kó tó lọ yọ́ dànù?
Ìtàn burúkú.
Ìrètí, èmi ń sọ tèmi fún ẹ, ó better kó jáwọ́ kó tó pẹ́ jù kó bá máa kábàámọ̀.
Èmi ò lè kábàámọ̀ o.
Ṣó ti gbọ́?
Ṣo fẹ́ gbọ́? Mi ò lè kábàámọ̀. Jọ o, ó rẹ́sẹ̀ wèrè òbù. Ṣẹ́sẹ̀ tiẹ̀ ni mo fẹ́ bù. Jẹ́ kí n sọ̀kan fún ẹ o, Àkànní lówó lọ́wọ́, owó ọwọ́ ẹ̀dẹ̀ ni mo ta sí. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́nibọ̀dì ní fẹ́ ṣe. Ọmọ kan péré ni mo jẹ́. Bẹ́ẹ̀ ni owó ni kókó, torówó lèmi nífẹ̀ẹ́. Tí má dẹ̀ ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán, má dẹ̀ tún rìn síwájú.
Okay. Now come of it. Ṣé o mọ̀ pé wà tó ń wù ń gbà tá wà school, Ìrètí, òun ló tún padà sínú ẹ̀ tó bẹ̀rẹ̀ sí wù yìí. Tó bá tiẹ̀ wá fẹ́ gbọ́kọ èèyàn, Ìrètí, tó fẹ́ gba ọkọ anybody, ṣó yẹ kó jẹ́ ọkọ àǹtí Wúrà Ọ̀la? And bí àǹtí yẹn ṣe mú ẹ, wọ́n mú ẹ bí ọmọ ìyá ni. Kò yẹ kó ever ṣerú ẹ̀ láyéláyé ẹ̀ fún rárá.
Jọ, ṣé first born wa ni wọ́n?
Wàhálà ló kó rẹ̀ sí.
Ìwọ ló mọ wàhálà tó fẹ́ kú sí.
Èmi ò fẹ́ mọ̀ yẹn.
Ẹ wá lọ bèrè lọ́wọ́ àǹtí Wúrà bẹ́ẹ̀ ọ̀ sátí ọkọ wọn ni jọ fi mí sílẹ̀ jàre.
Lọ́jọ́, I'm just telling you my own because àjọ gbélé ni. Tó bá dẹ̀ bu ẹ, wọn kàn mí.
Ah, ní kí ni?
Tó bá ń bú ẹ, wọ́n máa bú mi mọ́. Èmi ìmọ̀ nǹkan tó ń ṣe ẹ́ gangan, ọ̀rẹ́ ò yé mi. Mi ìmọ̀ nǹkan tó ń rí gbà nínú kò dalé onílé rú. Aṣọ ṣépè fún ẹni.
Ṣọ́ ṣépè fún wọn náà ni?
Ṣọ́ ṣépè fún ẹni.
Ṣé èmi mo lọ ń bá ọkùnrin, ṣé wọ́n wá ń bá mi ni?
Kó sí lọ́jọ́. Mo dẹ̀ sọ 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 sọ. Ẹ́ Ìrètí, mo sọ fún ẹ títí títí tí mo ní kó fọkọ lọ́kọ lọ́rùn sílẹ̀. Ó sọ pé inú mi ń rùn, ò gbọ́ sí mi lẹ́nu. Ṣó ti ríbi tó já sínsìn? Ẹ́ mo ní kó fọkọ lọ́kọ ńlẹ̀, kò sérè kankan ń bẹ̀. Láti jẹta tó ti wà ń bìbà yín sìn, dókítà ò lè sọ pé pàṣẹ nǹkan tó ń ṣe ẹ́ lélẹ̀. Wọ́n rí nǹkan kan diagnose. Ẹ́ oh, I'm very sure ọpọlọ ń wà ṣá. Pẹ̀lẹ́.
Ikú rẹ̀ di mọ́lẹ̀, ó rẹ̀ rí músẹ́. Kó má mọ̀, kó má mọ̀, wípé ohun tó dùn gbogbo parí. Tẹ́nìkan ṣe tó mú jẹ, ìyá lọ́rẹ́ lòmíràn fi ń jẹ. Kó má.
Dáríjì mi. Mo mọ̀ pé mo ṣẹ̀. Mo dẹ̀ ti ṣe àṣìṣe lọ́pọ̀lọpọ̀. Jọ̀ọ́ dáríjì mi. Dárí gbogbo àṣìṣe mi, kó dáríjì mi torí Ọlọ́run. Mo mọ̀ pé ẹni tó jù ní lọ, ó lè jù ní lọ kó tún jìnnà wá. Jọ̀ọ́ torí Ọlọ́run. Wúrà ọlá jọ̀ọ́.
Àkànní, Àkànní, ó ṣe mí.
Ó ṣe ẹ́ o.
Mi mọ nǹkan kan.
Ó ṣe ẹ́, ó ṣe ẹ́, kò jọ nítorí Ọlọ́run kó dáríjì. Dáríjì, má jẹ́ kí inú ilé ìdahoro.
Mo dáràn. Mo dáràn. Mi mọ nǹkan kan. Ṣé èrò pé mi ni mò ń ṣokùnfà gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ni?
Ọ̀rọ̀ lérò kọ, ọ̀rọ̀ pé a lérò kọ, wò ó ṣàánú. Mo fọlọ́run bẹ̀, mo fìkúnlẹ̀ àbíyamọ bẹ̀. Má jẹ́ ká kàn má kó dàda lẹ̀. Wo ìkúnlẹ̀ àbíyamọ ni.
Ìwọ rèé o, èèmọ̀ rèé o,
Kí ni? Kí ló ṣe?
tí ó tó ń fúnni ní
Òwúrọ̀ ọ̀la, ò ń sunkún ni, ò ń sunkún.
Mami, mami,
Èní ìṣọjọ́ ẹkún ẹ, èní ò ń ṣọjọ́ ẹkún ẹ rárá.
mami, ẹ gbà mí.
Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bàbá fífọ́ mọ ẹni àgbọ́. Ṣé ń bẹ́ẹ̀ gbé bọ́kẹ́tì ẹ balẹ̀, má pariwo lé mi lórí. Ṣé ń bẹ́ẹ̀ gbé bọ́kẹ́tì àbí ń bẹ́ẹ̀ mú tó wẹ̀ kó lè máa fi gbé? Mi ò ìrẹ́jẹ̀ lójú ẹ, ìwọ. Ẹ mọ̀ wí fún ẹbí tó ń yan fọ́nránfọ́n tó ń yan fọ̀nrànfọ̀n, òkú méjì àbọ́là ńlé, ẹnìkan lè máa jẹ́ sí ọwọ́ ẹ. Ó wá wí sí ọ̀nà ní oníwọ́n níwọ̀ ló ń pa àwọn tó ń kú jẹ. Ṣé ìwọ kọ́ ló pa wọ́n ni? Àjẹké lánàá, ọmọ kú lónìí. Ta ni àpájà àná tó ké ló pa ọmọ jẹ? Ìwọ ló pa àwọn ọmọ ìyáálé ẹ. Torí gbogbo ohun tó fẹ́ nu ẹ sọ ló ń kúlùkù gbọ́. Ìyáálé ẹ, àwọn ọmọ ẹ bẹ̀rẹ̀ sí kú. Ìyàwó tó ń torí ẹ̀jà kiri náà, ìyàwó náà tún kú.
Ah, mo dáràn.
Ìwọ rẹ tó jókòó, ìwọ òkú, ọmọ ẹ tiwọ náà, ọmọ tiẹ̀ náà òkú. Kí ló rò pé wọ́n á sọ? Wọ́n á lájẹ́ ni ẹ kó làwọn lé mi ìyá ẹ̀ gan ni mo gbẹ́yẹ fún ẹ.
Ah.
Gẹ́gẹ́ mo sì jókòó mi, kò sí rí tí mo rí o. Mi ò rí rírí kankan lẹ́yìn kí n gbàdúrà sọ́lọ́run. Àfẹnu ẹ tó ṣe wèrè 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 wọ̀rọ̀wọ̀rọ̀ lẹ́yìn kí n pariwo, kò sí nǹkan míì tí mo lè sọ. Ṣé ó tán bá ojú ẹ ti wálẹ̀? Ṣé ó ti tán?
Mami, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mami, ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Ṣé ń sìn tí n bá bá ẹ sọ wàá gbọ́? Àbó tí màá máa lérí ẹ̀ korokokoko wíwà kó wọ̀ ló bí mi sáyé.
Mami máa kó.
Wàá gbọ́.
Máa gbọ́ màmí.
Ọ̀yà nujú ẹ. Ó ti nù. Mo mọ̀ wípé ẹdìyẹ lásán ò lè dá pa. Torí pé látìgbà tó ti wà ní kékeré tí mo ti bí ẹ, tí mo ti ń tọ́ ẹ, tán bá ní wúrọ̀ ọ̀la wá pé ẹdìyẹ, ó máa sá lọ ni. Ó dìgbà tó ń jẹ ẹ bá rẹ́dì kan tó rí ẹ padà. Àmọ́ ẹnu yìí náà ni. Ó gbọ́ tán sọ wípé oró tó wà lẹ́nu ó burú ju abẹ lọ. Orúkọ burúkú ló fẹ́ gbé lórí ara ẹ. Láì mọwọ́ láì mẹsẹ̀ torí ara gbígbóná.
Mi mọ nǹkan kan màmí.
Má sunkún mọ́, má sunkún mọ́. Lẹ́yìn àdúrà kò sí rírí tó rí. Ọ̀nà kan ṣo tí mo fẹsẹ̀ yín lé náà lọ́nà àdúrà. Kò sọ́nà míì tá a mọ̀jọ̀ náà ká gbàdúrà lọ. Àmọ́ bó wá ṣe wá rí yìí, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Má sunkún mọ́. O ti gbọ́ ohun tí mo sọ. Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹnìkan kan ò ní kú mọ́. Àmọ́ ọ̀rọ̀ ẹnu ẹ wàá mú sùúrù. Torí pé tí èèyàn bá ti ń báyàn sọ̀rọ̀, kódà kó má jẹ́ pé mi mo bí ẹ, àgbàlagbà tó jù ẹ lọ, ó rí ìrírí ayé jù ẹ lọ. O gbọ́ tó ń sọ pé tọmọ kékeré bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà. Tẹ́ pé o bá gbọ́ tèmi gẹ́gẹ́ bí ìyá ẹ̀ báyìí, ohun tó ṣẹlẹ̀ yìí wọ́n ní màá rò mọ́ ẹ. Ibẹ̀ náà wá sá pamọ́ sí tẹ́ni tó ń fìyà jọ̀tá ẹ̀ fi ń fìyà jọ̀tá ẹ̀ yìí. Àmọ́ tí ẹ ò ní jẹ́yà, o ò sì ní kú kúkú kankan bí kò ṣe kó yè. Ọmọ ẹ ò sì ní kú lágbára lọ́wọ́ Ọlọ́run, fara ẹ̀ balẹ̀. Àyànjú ẹ̀. O ti gbọ́.
Ẹ má bọ̀.
Ẹ wò, ẹ wá jókòó sí bíbá iná. Ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́. Mo pa ti rẹ̀ yín. Ṣùgbọ́n ẹ dúró dè mí, mo ń bọ̀.
Ẹ wá, ẹ wá.
Kí ni ẹ?
Kí ló dé? Ibo lẹ ń lọ?
Nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ náà mo wà.
Lẹ wá ń sáré lọ bẹ́ẹ̀ yẹn. Kí ló dé?
Kí ló wà mẹ́ ti bá sáré? Ẹ̀yin ẹ dúró, ò lè mọ nǹkan kan, mo ń bọ̀.
Ẹ dúró, ẹ ní sùúrù, ẹ má fi wàdùwàdù wá nǹkan.
Ọ̀rẹ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀. Ẹ máa jẹ, ẹ máa jẹ, ẹ máa jẹ.
Àjẹ o.
Kí ló dé?
Àjẹ.
Lóúnjẹ tèmi ṣe wàhálà làálàá láti lọ wá wá. Oúnjẹ tí ò tiẹ̀ tó tó pé mo bẹ́ẹ̀ ní pé mo jagbà lọ́wọ́ yẹn kan fún yín ni.
Nítorí pé ẹja àgbà ń gẹ́lẹ́ láṣẹ ní jẹ. Àjẹ oúnjẹ táwọn ibi tẹ̀ ti rí.
Lóúnjẹ ọ̀la yìí.
Àjẹ.
Àjẹ.
Àdá fún yín.
Ní ó jẹ ní báwọn kò mọ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Jẹ ní bá wà jẹ kó jọ ìní mi.
Ẹ wo ẹ̀yin ọmọ, ẹ bẹ̀rẹ̀ sí jẹ lóúnjẹ ọ̀la, ẹ ní jẹ kí ni? Ó tún ní jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ jẹun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ máa jẹ, ẹ máa jẹ. Lóúnjẹ tí mo ṣe wàhálà lọ wá. Ẹ̀hẹ́, ẹ bu, ẹ bu, ẹ bu dáadáa. Ẹ̀hẹ́, ìwọ náà mẹ́ràn mẹ́ràn mẹ́ràn. Omi tútù náà wà o, kẹ́ mú. Ẹ̀hẹ́. Ìrètí tó ń Ṣadé, ha, Lábísí, ibo wá ní rè, ibo ni wúrà wà? Wúrà, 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 wúrà.
Akànní, lẹ́yìn ìgbà tí ọlá àlá yìí tán, kí ni ìgbésẹ̀ tó gbé?
Mo lọ bá àfà mi. Mo tọ̀ àfà mi lọ. Wọ́n wá ní wọ́n ní kí n má sáré ọ̀la. Wọ́n ní àti là mí láyé pé kò sínú eré sísá. Bọ́n ṣe sọ fún mi gbà yẹn nìyẹn.
Ó ní ìrìn àjò ayé rẹ̀ kò gbà kó o máa sáré kí.
Ìrìn àjò ọ̀la mi, wọ́n ní kò gbà kí n sáré àbí kí n mú kan mọ́kàn.
Nígbà tó wá ṣàlàyé bẹ́ẹ̀ fún ọ, kí ni ìgbésẹ̀ tó gbé?
Wo arákùnrin, fọwọ́ kanlẹ̀ kó fi kan àyà. Kò sí àìríjẹ, àìrímu àti wàhálà láyé rẹ mọ́. Ó rí èyí tó pé ń ṣe fún ọ, èmi èé fẹ́ ṣe é fún yàn látàrí wàhálà tí máa súyọ lẹ́yìn ẹ̀ ni. Òòrè yìí mo wá fẹ́ gbé fún ọ yìí. Ríire ti dé, kò sí wàhálà mọ́. Ilé ayé rẹ yóò yí padà sí dáadáa. Àmọ́ o, sórí èrè àṣírí tí mo gbé lọ́wọ́ yìí tí mo fẹ́ gbélé ọ lọ́wọ́, kì í jókòó síbi tí ọba sísọ̀kan o. Kò fẹ́ wàhálà, bẹ́ẹ̀ ni oṣù fáriwo. Èyí tó wá ṣalága abẹ ni pé jọ́ kẹta jọ́ kẹta ẹbọ rẹ̀ gbọ́dọ̀ máa dọ́dọ̀ rẹ̀ o.
Ṣé kò jù bẹ́ẹ̀ yẹn náà lọ?
Bí mo ṣe bẹ̀rẹ̀ àṣírí bíbò rèé o. Nígbà tí nǹkan tó wá fẹ́ máa lọ déédéé, ó padà lọ sọ́dọ̀ bàbá. Mo mú lágídí pé kí wọ́n bá mi ṣe èyí tí gbogbo ẹ̀ á fi máa bú gbàmù.
Ọ̀rọ̀ rẹ ó ń yà mí lẹ́nu. Àṣírí tí mo ṣe fún ọ ńkọ́?
Ẹ wo bàbá, ìyẹn ò tó. Mo ń fẹ́ èyí tó yẹ pé owó ńláńlá máa wọlé ni. Àṣírí bíbò tó, bàbá.
Ṣẹ̀gbẹ́dúkì, ṣẹ̀gbẹ́dúkì owó lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí látún wá ṣe fún ọ? Àbí tá a bá ṣe òṣòlẹ̀ tútù fún ọ.
Òṣòlẹ̀ tútù.
Òṣòlẹ̀ tútù la ṣe é ni ó mówó yọ máa mówó gidi wá. Àmọ́ tó bá ṣe ó ní nǹkan tó gbọ́dọ̀ wá.
Bí kí nìyẹn?
Owó àjọ, owó alájọ ló kó wá.
Ẹ màá lọ, màá gbàjọ káàkiri.
Owó tí wọ́n ti dá fún alájọ tí ó ní wá dá tẹ́lẹ̀yìn dá pé tó owó àjọ àwọn ni owó àjọ mi nù, òun ni wọ́n kó wá.
Ṣé màá lọ bá ní pé kó jọ kó yá mi lówó àjọ ẹ̀?
Ní àbá kó fún ọ sọmọ kó òun rìn dì, òun dìndìnrín tí wọ́n lọ dájọ́ fún ó jí gbé ni o. Owó ifá tá a fẹ́ ṣe fún ọ ọ̀rọ̀ mọ́ ògùn dábèdè. Owó olówó léegun náà sọ aláṣọ lọ̀gá dàbúrà.
Ẹ dúró, ṣé mi lè wá bí èèyàn kan tó máa sáré lọ bá mi jí gbé ni?
Ṣé wọ́n máa bẹ̀wò olè? Wọ́n á máa bẹ̀wò olè. Ọjọ́ bí ọkọ̀ fàyàwọ́ tó pé wọ́n bọ́ gbé wá.
Ó ti yé mi.
Máa tán rẹ̀ jẹ. Fún rẹ̀ owó tó bá ìran yẹn pé kẹ́nìkan lọ bọ́ gbà á, ó ń tọ̀ òun ló ṣiṣẹ́ fún òun ní ó máa lówó. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Sórí gbogbo owó tó wá gbà wá ni gbogbo àwọn tó dájọ́ ńjọ́ náà tó wó wọn bẹ́ńbẹ́, ìràwọ̀ wọn burújí wọn lọ́ọ́ máa lò.
Owó olówó léegun náà. Ó ti yé mi. Ẹ màá kàn sí yín láìpẹ́.
Bí àyín mo gbowó sí. Sálùjànú wọlé gbowó lọmọ ńlọ ni. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ẹ bàbá, òun rèé o, mo ti gbé dé.
Owó ẹ̀ bẹ̀rù.
Ẹrù ni ẹ.
Ẹgbẹ́ rẹ̀gbẹ́ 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 rẹ̀gbẹ́. Ọwọ́ ẹ bẹ̀rù. Iṣẹ́ ti ṣe. Ó ti jálé onílébọ̀ tiẹ̀ lẹ́yìn. Ijó lókun tó máa jó, ayọ̀ ló máa yọ̀. Orí tó bá jẹ́ ẹgbẹ̀rún èèyàn ló bá dá ilé yìí sí lọ́wọ́. Wò ó, ìwọ ni wọ́n máa ṣiṣẹ́ sí. Nígbà téèyàn gba alágbàṣe ṣiṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ sí yẹn. Gbogbo iṣẹ́ tí wọ́n bá fọjú ayé wọn ṣe.
Èmi ni wọ́n máa fi ṣe.
Ìwọ ni kò jù bẹ́ẹ̀ lọ. Tàbí iṣẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Allah Akbar, Allah Akbar. Ìyá kan ni. Nígbà tí mo ṣe ṣìyára mi tán, mo rí i wípé owó àjọ tí Àkànní kó lọ́sàkóbá fún un. Ìyá tí ó ní owó yìí, owó àjọ tí Àkànní lọ kó yìí, wọ́n fọlọ́pàá mú. Wọ́n fọlọ́pàá mú. Gbà wọ́n sì fọlọ́pàá mú. Tọlọ́pàá ní ìyá ikú sí.
Bàbá, ẹ ṣe ibi tá a bá dé ìbáyìí, bàbá, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ o, ọmọ sì ti sọ̀bẹ nù, àmọ́ ọ̀bẹ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ o. Ẹ má jẹ́ nǹkan yín, nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́.
Ọ̀ kí ni ìyá Àkànní, nǹkan ti bàjẹ́. Ọ̀ Àkànní ò fura ni. Inú àlá tí Àkànní lá tó lọ bí àfáà rẹ̀ léèrè mu, ntí tó ti ṣẹlẹ̀ àti tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àti èyí tí ó tún máa ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ti fi hàn Àkànní nínú àlá tọ́lá. Ṣùgbọ́n àìní sùúrù tó ti yé inú ìrìn àjò rẹ̀ àti ìkánjú àti àfọwọ́fà ń ló fa gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Kò sọ́nà àbáyọ, kò sí ọ̀nà àbáyọ kankan mọ́.
Àfà, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, kí ni nǹkan tá a rò pa lè ṣe?
Kò sí àbáyọ kankan mọ́. Ṣé mọ̀ pé Ọlọ́run sọ nínú Alukuran, ó ní lanatu láhí alàlẹ́kọ̀ọ́ sí bínà, ó ṣépè lẹ́ni tí ń purọ́. Ṣé kí n purọ́ fún yín ni? Kò sí ọ̀nà àbáyọ kankan mọ́.
Ayé mi o, ayé mi o.
Kálákálá aṣọ funfun jìnnà sẹ́lẹ̀pọ̀. Mo bẹ̀, mo bẹ̀, mo bẹ̀. Oníyanjú má bà tèmi jẹ́. Mo bẹ̀ yín o, mo bẹ̀ yín. Kílẹ̀ mo máa wọ̀ mí àlà ní mo wọ̀. Ẹ bá ń ṣìpẹ̀ fàtẹ́gùn ìyẹ̀fun mo gbé dání o. Jẹ́jì ọmọ wọn dúró ìyọ̀mọ̀ gbé kárí tẹ́tẹ́. Àkóbá gáfárà wò láyà kẹ́bọ̀jẹ́. Ọmọ ní ìyá ni ò gbọ́dọ̀ mẹ́bí, n ò ní kan n ò gbọ́dọ̀ dáràn. Kókó má jìyìn láwọn tún gbọ́dọ̀ kó ìkorò ní gbẹ̀yìn Haúsá tá a bá mú mi lé ayé gbà jẹ́jẹ́. Mo bẹ̀ yín o, mo bẹ̀ yín o. Oníyanjú má bà tèmi jẹ́. Mo bẹ̀ yín o, mo bẹ̀ yín. Kílẹ̀ kó máa wọ̀ mí àlà ní mo wọ̀. Ẹ bá ń ṣìpẹ̀ fàtẹ́gùn